Ṣe investigation, ìgbà wo ni wọ́n rí syringes? Because ẹni tó ti kú tó jẹ́ pé ṣèbí
9 days after or 8 days after ni wọ́n lọ investigate.
So wọ́n dẹ̀ tún sì bá syringes nínú ilé, wọn ò dispose ẹ̀ kẹ́fí mọ̀ pé wọ́n stage àwọn syringes.
Àwọn stage ẹ̀ ni, wọ́n stage ẹ̀ ni.
Wọ́n stage ẹ̀ ni, because kó bá lo syringe fún yàn 8 days nínú ilé, wọn ì tí Lọ sọ wọ́n stage kìíní yẹn ni.
Wọ́n stage ẹ̀. Wọ́n stage ẹ̀.
Indication pé Wùnmí ló pa Mohbad yẹn, but this investigation did not go the right way, because mi mọ̀ wọ́n kéèyàn ṣe máa fún àwọn tó ń fún tó ní diabetics tó ń fúnra wọn ní insulin nílé wa, ṣé wàá lọ sọ syringe ẹnu ni? Why put syringe there? Tọlọ́pàá máa dé, tọlọ́pàá máa wá rí syringe. Wọ́n stage àwọn syringes yẹn ni na, wọ́n stage wọn ni. I mean, the more I talk about Mohbad, the more I know Wunmi ló pa Mohbad. Kò sẹ́ni tó lè, kò sí tó lè ṣẹlẹ̀, kò sí tó lè ṣẹlẹ̀. Wunmi ló pa Mohbad, kò sí àní-àní bẹ́ẹ̀. There's no pé kínní àfẹ́sí òjò ẹ kínní kan àfẹ́sí òjò. Go and check the calendar and go and check the weather for that day. There was no rain. Òjò rọ̀ níjọ́ yẹn náà. Tójò bá rọ̀ ní, ṣé wọ́n lè gbé Mohbad sọgbà gbogbo story tán fún wa, àwọn gbé sórí bike, àwọn ṣe kinní kan? Did they say it was raining? Wọ́n sọ̀rọ̀ pé òjò ń rọ̀. Ohun tí gbàtà sọ pé kí ló, báwo lómi ṣe dórí bẹ́ẹ̀ ni wọ́n láfẹ̀ẹ́ sí òjò ni. Àwọn people yìí, apààyàn ni wọ́n. And let me tell you something, àwọn olórí burúkú team, àwọn tèmi tèmi ẹ tèmi Tèmítọ́pẹ́ Ògúnkúnlé Badmus team, wọ́n ti débi báyìí. Tí Wùnmí ò bá ṣẹ̀wọ̀n ilé, ó sì máa pa ẹlòmíì tó máa fi ṣẹ̀wọ̀n tí ò ní lè escape. Ó dá mi lójú gbangba gbangba, aya ni mò ń já kì í ṣọyàn, ọyàn ni mò ń já ni mò ń gbá kì í ṣàyà. Ó sì máa pààyàn. Ó bá ń lé ní now. Karimo told us now. Ó bá lé mo sì ní àwọn kìnìún ẹ̀ máa post put wọn out. At age 17 ni Wùnmí ti ń ronú bá ṣe béèyàn ṣe máa ń kú mysteriously. At age 17 ni Wùnmí ti ń sọ̀rọ̀ dying mysteriously. So ẹ má jẹ́ ká wà weary in our spirit. Delay, the Bible says, ta ló lè parí òwe yẹn? Ta ló lè parí nǹkan tí Bíbélì sọ nípa delay? Ah, wọn rí wọn mọ Bíbélì. Cocolet, parí ẹ̀. Kí ni Bible sọ nípa ṣé? Are you a Christian or a Muslim? Ó ṣe jàre. Àníkìṣàlà àníkìṣàyà ọmọ ológo. Delay is not denial. Delay is not denial. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. He said, though it tarries, though it tarries, wait for it. Though it tarries. Ẹ̀gbọ́n gbàdá tó ń sọ pé Jesus Christ is coming back. Kán tó bí baba ńlá tó bí baba ńlá tó bí baba ńlá wa ló tún sọ pé Jesus Christ is coming back. And they keep telling us to wait. Though it tarries. But Jacob said, "I will not let you go until you bless me." Ó dẹ̀ dúró síbẹ̀, ó fi òkúta ṣe ìrọ̀rí ẹ̀. On this justice for Mohbad, we gallant. We gallant. So, bó ṣe wà nìyẹn. I greet everybody once again. Ẹ power tap kẹ́ keep Arifa's platform going. Ẹ mà dẹ̀ fẹ́ ṣe ṣọlẹ̀ ni o ṣe máa lè ṣe báyìí ní tàrífà gbogbo wọn wà live. Though it tarries, but wait for it. It will surely come. Delay is not denial. Ẹ wo ṣe Sarah, see how many years, how many years, even though when he said that I have passed the age of childbearing, Ọlọ́run sì dá lóhùn. Ọlọ́run sì dá lóhùn. She tried. She even went and she brought a concubine to her husband to lay with her husband. But the Lord's promise Eventually fulfilled. Though it tarries, delay is never an indication for a denial. I want us to go with those encouragement words today.
Supreme.
Ma.
Mo wà kitchen lẹ́ẹ̀kan gbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ ní ẹ̀sẹ̀ tí mo fi ń sọ̀rọ̀. Ṣẹ́yìn ní bẹ́ẹ̀ náà ṣé Muslim ní màá.
Èmi náà máa jẹ o. Máa jẹ kí lẹ̀ ń sìn. Ṣé ẹ̀ ń gbé lọ sí Àbújá ni?
Mo ní sẹ́yìn àbí Christian.
Supreme, àti mo gbọ́ tó mi dé ọrùn kẹ́kẹ́ wa ní jacuzzi kẹ́ fomi fọ gbogbo owó jáde.
Ìsọkúsọ lọ. Ìgbà wọn gbọ́ wọn fi máa ń rí sí ẹnìyẹn jẹ́ kán ṣí ó máa tó ṣe.
Ọ̀rẹ́ ti dé mi báyìí.
Àwọn page làgà, àwọn page for Lagata is coming. Àwọn tó ṣe platform ìsọkúsọ ló máa rorí lọ síbi ìsọkúsọ ṣá. Ó tiẹ̀ pé bóyá ó wà ní
Adult class.
Ó bóyá ó ń ṣèrìbọ mi níbì kan, ìsọkúsọ ló máa rò lọ ṣáà ni. Ṣé nǹkan mi wà tó máa ń bá yìí Lagata ẹ́? Lagata. Lagata, mo máa ṣe Máa invite ẹ.
Ó ti sọ̀sọ́kúsọ. Ó ti sọ̀sọ́kúsọ tó fẹ́ sọ, ó wá mute. Ẹ̀yin náà wo bó ṣe ń ṣe life nìyẹn, Làgàtà kò dáa.
Ìyẹn náà ṣe máa ń sọ pé oníṣèkúṣe ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n dé platform jọ kan wọ́n kọ Làgàtà. Mo ní mo kí ni mo fẹ́ máa ṣe ń bẹ̀? Ṣé Làgàtà ló pa Mohbad ní àbí?
Wọ́n ti ní ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó Wọ́n ló ń ṣiṣẹ́ pẹ̀lú wọn ni o.
I'm telling you for free.
Tá bá máa fi gba justice yìí tán, a máa bẹ̀rẹ̀ sí máa fi gbogbo ara wa ṣe cruise ni. Ẹnujọ́ mẹ́ta iná ni wọ́n gba wig na wig lọ́wọ́ mi, wọ́n gbé fún Bukky Jesse. Wọ́n gbé fún Bukky kan, Bukky kan náà gbé fún, wọ́n gbé fún, kí lórúkọ bèbí yìí o?
Détọ́lá, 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 Détọ́lá.
Détọ́lá, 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 wọ́n lọ gba wig na wig lọ́wọ́ mi, wọ́n gbé fún Détọ́lá. A máa cash cruise, ọjọ́ ń bọ̀ lólúwàwí. Ẹ máa wọ àwọn àkúdàáyà tó ń pèèyàn lákúdàáyà, àwọn tí wọ́n ṣí kámẹ́rà rí, tí wọn kò sẹ́ni tó rí wọn rí, àwọn gangan làkúdàáyà, àwọn àmà pèèyàn kan lákúdàáyà, àwọn òpònú, àwọn olódo. Kò sí ìyá, máa ṣe platform tèmi. Anyway, Tayehe, let's tell you for free. We know who is let's tell you for free. Àwọn máa kọ oríṣiríṣi slang. Àwọn máa ní pé ìyá o, ta ló máa ń sọ báyìí o? Ta ló máa ń sọ pé yá give me my pẹ́pẹ́yẹ? Àwọn máa sọ oríṣiríṣi, àwọn máa ṣe yẹ̀yẹ́.
Àwọn wo ló máa ń wẹ̀ nínú àwọn wo ló máa ń wẹ̀ nínú jacuzzi?
Àwọn àdéhùn.
Àwọn wo ló máa ń sùn lọ lórí platform tó máa ń ṣe live?
Supreme ni. Èmi nìkan kan mo máa ń sùn o. Even láàárọ̀ yìí, àárọ̀ yìí, kí lórúkọ gẹ́yìn wà lórí show gẹ́yìn láàárọ̀ yìí, not long ago.
Ta ló máa ń sọ pé
Anita ń hanrun. MFM máa ń hanrun, gbogbo wọn ló máa ń sùn lórí kinní.
Ta ló máa ń sọ pé
Jẹ́ èmi nìkan jẹ́ ọmọ ológo ló ṣe pé tèmi nìkan náà máa ń record torí ọmọ ológo ni mí.
Lagata.
Ẹ́.
Someone said, mo fẹ́ lọ wẹ̀ nínú jacuzzi.
Wọ́n jacuzzi mi, ìran yàrá yà yín. Ìran yàrá yà yín.
Ní ìròyìn ọlọ́yìn yín.
Mo ti ṣe lọ́wọ́ ẹni jacuzzi sí i.
Someone said, I'm telling you this for free. I'm telling you this for free.
Ọmọọba, Andy ọmọọba.
Someone once said, "Breaking news, breaking news, ẹ bá mi share live yìí jọ."
Someone said, èmi, Arífọ́nlá ọmọ jogún jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Àríwájú ńlá ọmọ ọ̀dọ̀ àgbà. Orúkọ yẹn máa já, orúkọ yẹn ó máa kọjá JAMB form. Ó máa kọjá JAMB form.
Wàláì, orúkọ yẹn dàbò orúkọ ọmọ mi kan ni. Olúwa sínú ayọ̀ mi fún mi. Orúkọ yẹn mọ́ lọ ni.
Orúkọ yẹn gùn gbọ̀nàgbọ̀nà ni.
Ah, Ọlọ́run ṣàánú, Adífálà ọmọ jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ́ orúkọ yẹn ti gùn jù. It is well.
Ǹtẹ̀sí, ah, Ọlọ́run, ìjọ tí gbogbo wa bá máa bẹ̀rẹ̀ sí í ṣe yẹ̀yẹ́ yìí gangan tó máa dùn ún ṣe níjọ́ tí Wùnmí bá ti lọ sẹ́wọ̀n. A ò pé wow, finally, Jesus. Wùnmí ló pa Mohbad o. Wùnmí òun ló pa Mohbad. Because another nurse tó sleep over, we all know that Tuesday ni Mohbad kúrò nínú ilé yẹn.
So there was never a nurse that slept over Tuesday stroke Wednesday. So which day did a nurse sleep over? Definitely the day a nurse slept over was Monday. Monday stroke Tuesday. Àbí Andy, ṣé logic reasoning mi kò tálè? I tap ó rẹ̀ pé ó lag.
Àwọn ti gbé mi sókè. Okay, good morning everybody.
Lọ́gbìnrin gbé mi sókè, gbé mi dìde, fà mí
Ẹ kọ́ mi, ẹ kọ́ mi.
Tàbí
lọ́wọ́ sókè.
Ń ga jù Jòsí lọ. Gbogbo ògo ayé mi.
Jòsí nìkan lè fẹ́ ga jù lẹ́ máa wọ ayé. Ẹ̀yin pípù ìwà.
Kì í ga ju Jòsí ayé lọ. Jòsí di kápẹ́ńtà àgbáyàwó.
Gbogbo ẹ̀pọ̀n ayé mi. Gbogbo ẹ̀pọ̀n ayé mi jẹ́ kó wọlé.
Ẹ jẹ́ ẹ mo fẹ́ béèrè
Ẹ kí ló pè yìí? Kí ló pè gbogbo ẹ̀pọ̀n kẹ̀? Bọ́bọ́ yóò ṣe kí.
Ṣé kí àìtẹ̀ Làgàtà nìyẹn? A ní nǹkan tí mo ṣe máa ń pè ní ọ̀gá àwọn kápẹ́ńtà.
Ẹ̀yin gan
Gbogbo kàkà kò ní nǹkan méjì tó ń forí rò. Owó tún ní gbogbo ẹ̀pọ̀n ayé ẹ̀.
Bẹ́yìn ṣe wà yẹn, kí ni percentage
Gbogbo nǹkan tí Làgàtà wá ṣe nìyẹn. Láì tó wá ṣe láyé.
Our precious in nature. Mo Madam Lady,
I'm not flexious o.
Sẹ́yìn ò mọ̀ yẹn.
Mo ti ẹ̀ fẹ́ béèrè kankan ẹ jẹ́
Sẹ́yìn ò mọ̀ yẹn, Iris.
Làgàtà, ẹ dúró náà, ẹ dúró. Làgàtà, ẹ dúró, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan ni. Ọmọ tó ń support bàbá Mohbad, tó ń gbórí jáde, tó ń ṣépè fún gbogbo èèyàn yẹn, ó rẹ̀ pọ́n náà ti release ẹ̀.
Wọ́n ti Last week.
Èwo nìyẹn?
Yeah, wọ́n ti release
Ok, ó yẹ kó jáde kó wá sọ̀rọ̀, kó ṣe sọ̀rọ̀ mọ́.
Ah, sókè.
Ọwọ́ ti bá Ṣàmṣódìọ̀, mo rí fọ́tò ẹnu ẹ ti gùn.
No, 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 no. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe
Ah, ó yẹ kó tún jáde wá sọ̀rọ̀ sí náà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, don't do that. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Ìyẹn ti lọ nìyẹn. Ẹ jẹ́ kó ẹ má.
Wọ́n bá báyàn sọ̀rọ̀ kó máa gbọ́ làǹṣàlà.
No, ẹ má ṣe bẹ́ẹ̀. No, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọ burúkú ìyá. Ọmọ burúkú ìyá fún fẹ́ kùn pàjá ìrọ̀lẹ́ ṣe máa sọ that's enough. Ẹ má, even though he was naughty, but he is still a justice seeker and he is still looking for justice for Mohbad via Baba Mohbad. Hence, he's better than àwọn olórí burúkú tèmi tí wọ́n rí tó ń dínà.
Supreme pàápàá. Ah,
Tí wọ́n ń dínà ẹ̀ẹ́n, he is still a justice. Bóyá ó bú mi rí mi ìmọ̀, bóyá ó dẹ̀ lè ṣe bú mi lọ́la ń sìn tó lọ́rọ̀ mi lè máa yè, but ìyẹn kọ́ ni kókó. His own justice was via Baba Mohbad, which is okay. So a lè máa fira wa ṣe yẹ̀yẹ́ bí ó dàbí
Ló fún aláṣọránsì pé bàbá Mohbad fẹ́ justice.
Ó dàbí ìgbà tí Arífá tá à ń sọ yìí, ó ti já mi bọ́ dáadáa lórí platform mi pé tí wọ́n bá fún mi consent, tí wọ́n bá ṣe kí nìkan, tí wọ́n bá ṣe kí nìkan.
Supreme, wait. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, kí ló fún wa l'assurance pé
Ọmọ gbé jẹ́ oní, ọmọ gbé jẹ́ oníyì, ò ní níyì mọ́ nínú ayé. Ikú ló máa pàyà àti bàbá tó bí ẹ lọ́mọ.
Ẹjọ́ tó lọ lọ́wọ́ Supreme.
Ò ní níyì mọ́ láwùjọ ẹgbẹ́. Òfò bó o ṣe ṣó kámẹ́rà tó o ṣó fèsì ẹ̀ láyé àti láéláé, wọn ò ní rí ẹ nínú ayé mọ́.
Àrífà jẹ́ kó sẹ́ni ẹ tí kò tó jáde.
Ojú ẹ ò ní ṣòmọ́. Ibi táwọn ẹgbẹ́ ẹ bá ti ń ná tó ti ń náwó, wọ́n máa gbé identity ẹ pamọ́ ni. Ó máa dẹni àwátì, ó máa dẹni àwárí. Wọn ò ní rí ẹ mọ́, ò ní níyì ajé, ò ní níyì nínú ayé mọ́. Bí mo ti ṣe sọ báyìí ní ìsìnkárò òwúrọ̀ mọ́ gidigba ni.
Arọ ti rọ̀ mo torí mo ti rọ́yà ẹ lọ sọ́run àrèmábọ̀.
Ṣé bẹ́ẹ̀?
Ó ti tó, ó ti tó, Supreme, má ṣe pé wọn. Àwọn kí lorúkọ ẹ̀, àwọn ará ẹ̀wọ̀n mi ti ń dé nìyẹn. Ara ti ń kan wọ́n.
Àwọn wà bí báyìí náà, mo ti sọ pé oyin ni mí, ibi tí oyin bá wà lera lórí platform wọn sì ọ̀rọ̀ mi náà máa sọ. Tẹ bá gbogbo comment wọn, èmi ni ọmọ ológo ni mi. Wọn bí ìyá tẹ́mi dá kó má sọ̀rọ̀ mi.
Wọn bí ìyá ńlá kù bàbá ńlá tẹ́mìdá nínú kòtò kó má sọ̀rọ̀ mi lórí platform ẹ̀yẹ. Wọ́n ṣe mí náà ṣí fún wọn ò lè, wọn ò ní yípo padà, wọn ò ní papòdà, wọn ò ní ka, wọn ò ní là. Ọ̀rọ̀ mi nìkan náà máa sọ.
Tó Supreme, ẹ jẹ́ continue cruise. Ẹ wá ṣe pé èmi ṣẹ̀ jí ni, mo kàn fẹ́ rẹ́rìn díẹ̀ kí tó máa lọ wẹ̀ ń tèmi. It is well. All right. Mo rántí à ń sọ jacuzzi lẹ́ẹ̀kan. Mo lé èèyàn kan wà nù bathtub, ó lóun wà nù jacuzzi.
Báyọ̀ bílíọ̀nù yẹn.
Níbo làwọn yẹn wà gan àti
Aràn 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 máa nìyẹn. Èyí síkú sẹ́yìn.
Níbo náà wà gangan sẹ́?
Spaghetti. Spaghetti nìyẹn.
Àbábẹ́ àkọ́dá jiná ti fẹ́ ni.
Tòlótòló
Àgbóhùn ọmọ náà. Wọ́n ti lọ. Pop daddy.
Ṣe nǹkan míì tí ẹ lè believe pé he will do such a thing in a public space? I could not even believe it. Ó yá, ẹ tún gbé quiz mi jáde nínú Justice for Mohbad. Kò sí quiz tẹ́lẹ̀ fún mi tí mi ní pass, tí mi ní mọ who said what. Ó yá, go for it. Ta ló ṣe T-shirt tí àrí T-shirt wa mọ́?
Ah, antenna mi gùn tó pọ̀ gan-an, màá gbórí débẹ̀.
Ọyọ ni mò ń gbà yìí, kì í ṣàyà.
Antenna mi sharp gan. Ah, ipe ànígbà justice, irọ́ ni, màá gbé yín débẹ̀.
Jáwọ́ bó kì í ṣe ti nìyẹn.
Oh God.
Oya, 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 tatún mi, tatún mi, ẹ tún sọ mi.
Andy, sọ̀rọ̀ náà, kí ló dé tó mú tùgbà tí mo gùn ké? Wetin happen? Are you at work?
Oya, comment section, ask your question. So if you know anybody that.
Nígbà ni wọ́n gbé wa ní gógó, wọ́n gbé wa ní gógó o. Àwọn kan sọ 30, àwọn kan sọ 30 kìíní kan mílíọ̀nù lọ́nà ọjọ́ tó àwọn kan sọ 18 million. A fẹ́ gbọ́ báyìí, a fẹ́ gbọ́ látẹnu ọlọ́rọ̀. Ọlọ́run á fún bàbá yẹn lọ́rọ̀ sọ, á bá wa, á dá wa lóhùn.
Ta ni pátá pupa? Yomi ní pátá pupa. Yomi àti Aristo, ah, Yomi àti Pythagoras ní pátá pupa.
No, Yomi ní pátá pupa. Kí lorúkọ ẹ̀ ní Paparano ní baálé orí afẹ́fẹ́. Láti sinẹ́ ní igi ewédú.
Wow, that's good.
Bàbá Mohbad, ó wá orin yẹn jáde.
Bàbá Mohbad ní Joe Frame, Joe Frame.
Ó máa tún lọ wá orin míì jáde, ó máa tó gbé jáde. Nínú gbogbo ní bàbá Mohbad, eléyìí tí mo like jù, introduction, this is Mohbad dad.
Nínú gbogbo ọ̀rọ̀ bàbá Mohbad, ilé mi like jù.
Ọ̀rọ̀ nítorí òdòrí ó dorí baálẹ̀ orí afẹ́fẹ́, àwọn onípátá pupa.
Gbogbo ọ̀rọ̀ Bàbá yẹn fún àwọn tó wà nílé lẹ̀, ó kọrin fún àwọn tó ń bá wá justice wá tí ò gbádùn. Nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀, ilé ni mo like jù. Ológun lolúwa àtàjọ wá ṣe.
Tí bá ti fẹ́ rẹ́rìn bá nígbà Paparano bá mi play orin yẹn, introduction, this is Mohbad dad. Àmọ́ bóyá kí lórúkọ ẹ̀, thank you for the gift. Àmọ́ bóyá Sodamite ló ti ẹ̀ ló ń jó lórí fídíò bàbá Mohbad tó ti ń rèdí tó lọ sáà bàbá Mohbad ní drink yẹn. Àmọ́ bóyá Sodamite ni. Oh God. Àbá wọ́n tún Wọ́n jó, wọ́n tún gbé kí lorúkọ ẹ̀, wọ́n gbé drink lọ fún bàbá.
Wọ́n ṣe bí international, you are welcome.
Bàbá ń kọrin.
Sodamite ń kọrin o. Ah, she needs to build her career.
I think I was, mo kàn wá ń bẹ̀ briefly lánàá tí gbogbo tí wọ́n bàbá máa gbé mi sókè, mo gba call tí mo fi mi fi lè join.
Yeah, I saw you, I saw you. Ah, no, it was spirit filled yesterday. In fact, ó fún mi ní courage gan ni. I was very, very, I liked it. I was very lifted in my spirit. I was so lifted in my spirit. Ṣé Crunchy Queen ti dé ni? Crunchy Queen ní sẹ́ẹ̀. Ah, kí lọ̀rọ̀ Crunchy Queen o? Accountability.
Crunchy Queen Alọ́ba, èmi Crunchy Queen Alọ́ba ló sọ bẹ́ẹ̀. Màá ṣe accountability bí gbogbo owó yín ṣe jẹ́, gbogbo penny yín, náírà yín tẹ́ bá san sínú GoFundMe.
Ó ní tírélà náà máa fi kó àwọn èèyàn lọ sí Trailer náà máa fi kó àwọn èèyàn lọ sí.
Ó ní tírélà náà máa fi káwọn èèyàn lọ sí.
Ṣé tún bá ojú crushing kò jẹ́?
Ó tún yá, crushing queen tún padà wá.
Ó tiẹ̀ fi báyìí, ó tiẹ̀ fi kò fi motorcycle kó wọn lọ.
Crushing queen yá padà wá. Ó ní ẹjọ́ o, I'm reversing my word o. Mi ò mọ anything nípa accountability mọ́ o. Mi ò mọ anything nípa GoFundMe mọ́ o.
Crushing queen. Crushing queen.
Ta ló jẹ kókò? African TV ló jẹ kókò.
Ẹ wo ló jẹ́ kókó arúgbó?
Bàbá ní ẹni tí ò ní 10 kọ́bọ̀ lọ́wọ́ tó wá ń fọ́ọ̀bù. Mo tíbi tí mo tún ti jẹ kókò, ó tún gba kókò mi jẹ.
Ló ṣe bàbá yẹn sẹ́wọ̀.
Bàbá ní ṣé ẹ aṣọ, ó dárúkọ aṣọ African TV bákan. Mo tẹ̀ ti gbà bó ṣe qualify aṣọ ara.
Ẹ́, ó dárúkọ aṣọ mi mọ ó dárúkọ aṣọ ẹ̀.
Ó qualify aṣọ African TV bákan. Ó lẹ́ni tó wọṣọ bíi kinní kan. Ó ní àwa inú kí lorúkọ ẹ̀, inú fídíò voice note òun àtàrífà. Ó níbi táwa tún lọ́lá dé.
Ẹ́.
Bàbá Mohbad níbi táwa tún lọ́lá dé.
Wọ́n ló sọ bẹ́ẹ̀. Ọmọ Àtìbà, good morning, God bless you.
Oh God, ibi táwa tún lọ́lá dé. Mo ní ẹ̀ bàbá Mohbad máa ti dọ̀lọ́lá gan. Ibi táwa tún lọ́lá dé.
Can you imagine?
Ọ̀rọ̀ pọ̀. Oh God.
Bàbá Mohbad níbi tóun lọ́lá dé.
Àwọn Ọlọ́run ó wà nínú voice note òun àtàrífà. Ó níbi táwa tún lọ́lá dé.
Mi ò gbọ́, mi ò gbọ́, mi ò gbọ́. Tí kíní nìkan ni mo gbọ́ tí èyí tó sọ pé àwọn kan lọ gba owó fún 15 million, wọ́n máa bójú wọn jẹ́. Tí mo wá lọ.
Ibẹ̀ náà ni ibi tá a tún lọ́ládé wà ń bẹ̀. Ibi táwa tún lọ́ládé tá a tún ṣe kiri kan ó wà ń bẹ̀. Ẹ tún jẹ́ kán kí ẹ máa gbọ́. Ibi táwa tún lọ́ládé wà ń bẹ̀.
Ah, Arífà fi voice note yẹn fún wa ká máa fi ṣe.
No, I'm not doing video.
No, no, don't do that.
Not at all.
Mute your mic. Mute your mic.
Ẹ̀hẹ́n, èèyàn kan tún bá mi parí ẹ̀ sálẹ̀. Ó ní bàbá Mohbad níbi táwa tún lọ́lá dé. Ọmọ yẹn tún fall in love fún wa.
Ẹ̀ẹ́. Ó máa ní sùúrù, ta ló ta ní Pinkies yẹn? Ṣé kìí ṣe ti Wùnmí nìyẹn o? Wọn tí Wùnmí ò lè join any conversation láti fi bàbá ṣe yẹ̀yẹ́ lórí platform yìí. Gbàtọ́ ń ṣí èrè.
Ó ní bàbá Mohbad. Ó ní wọ́n rò pé wọ́n fẹ́ Ó ní wọ́n mọ̀ pé òun láìkó obìnrin.
Susan, come up. Susan, come up.
Ìgbà tóun ò dá wọn lóhùn, ó yá gbéyàwó òun lọ. Òun yà múyàwó òun dání.
Ojú báyìí ní. Thou shall not fall into temptation.
Ẹ èmi wá sọ wípé ó dà pé ẹlẹ́ẹ̀kejì ni bàbá Mohbad gbéyàwó ẹ̀. Alákọ̀ọ́kọ́ bàbá Mohbad ó ti rí pé wọ́n gbéyàn wá tẹ̀wọ̀n. Wọ́n tẹ̀ bàbá sí rere. Ẹlẹ́ẹ̀kejì kò yá fẹ́ kókó bá àwọn ọmọ, ó yá gbéyàwó ẹ̀ lọ.
Bàbá náà ti mọ ra ẹ̀. Ó yà tètè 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 wá solution.
Ṣé àwa mọ ìyàwó ẹ̀ tí bàbá gbé lọ o. Bóyá màmá Rich Grace ni o, àbí ìyá Mohbad o.
Ṣé o máa ní ṣé rí ìgbé ti àdìyàwó bàbá ní lọ́wọ́ ní gánà?
Ebi ẹ̀ ń ṣìn kìíní, ẹ̀ ń ṣìn,
Ẹ̀ ń ṣe.
Ẹ̀ ń ṣìn kìíní màmá fúnra ara wọn jẹ́wọ́ náà. Wọ́n nígbà táwọn ṣì wà nú ayé. Àwọn mú ṣége.
Onígbà tó wà ní Ìjẹ̀bú Òde, onígbà bá gbẹ́sẹ̀ lé south, ó máa ń pa.
Àwọn mú ṣége nú ọtí.
But wait a minute. Ó yẹ kí Tárífà bá ti padà ló yẹ kó pàtẹ́wọ́ fún mi ni because last year June 8 mo ṣe show fún màmá yẹn tí mo ṣe jí mummy G.O and daddy G.O tí mo gbé picture wọn sórí platform mi. Ṣé pé gbogbo yẹn ṣẹ̀ṣẹ̀ ń rí ní nísìn? Ẹ rí tẹ́lẹ̀, ẹ sínú ẹ̀mí. Ẹ sínú ẹ̀mí rárá ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ rí ni tí mò ń sọ fún yín gbà yẹn. Ìgbà tó yẹn tó wá kúkú yàn án sí òkè wá ní pé yá kí mummy kí Rich Grace, mummy Rich Grace ló pè kó máa tẹ̀lé bàbá kiri. Ha! So bẹ́ẹ̀ ló ṣe pé most of these things kò tiẹ̀ ó ń mú mi jàre because táwa ti sọ sẹ́yìn gbogbo eléyìí. Ajé.
Àwọn pé bàbá tún jáde, bàbá tún wá ṣe damage control, ó tún bàbá tún parọ́. Àbá gbogbo ẹ̀ bá kọ́ mọ̀mọ́ Rich Grace
No, everybody ń sọ̀rọ̀ ńgbà kan, kò jáde ìgbà tí Ìgbà tí wọ́n sọ wípé Níkẹ́ send ọyàn sí wọn, gbogbo náà send òbòzò àtọyàn sí, kò jáde, kò defend, kò ṣe anything, everything kò ìgbà tó dórí Rich Grace, ó jáde wá defend kẹ́fọ́.
Wọ́n ní allegation ni. Ó wá ṣe ó ní allegation ni.
Ó pọ̀ ní ọ̀rọ̀ yẹn.
Ṣódá máa ìdílé bàbá confirm ẹ̀ pé màmá gbóúnjẹ wá lọ́jọ́ birthday.
Àbáyọ tó lọ drag wọn ní drag wọn náà ló ń ṣe kan.
Wọ́n ṣe party lé bàbá Mohbad lọ́jọ́ birthday bàbá Mohbad. So ṣe allegation nìyẹn, bàbá?
Òun náà ló ń ṣe confirmation, wọ́n wá lọ ń drag wọn. Ta ló sọ pé àfẹ́ sí òjò ló wọlé níjọ́ tójò rọ̀? Ta ló mọ̀ ọ́ o?
All right, guys.
Àlọ́ ní àlọ́.
Sorry to interrupt. Sorry. Okay. We have just been attended to by his representative. Anybody want go must go, no problem. So we've been attended to by the general, by the person he sent. And what she said, it is what we are going to say generally. You understand? It is not what we are going to put as maybe a side stuff or anything. I dey look for where sun no dey because of my phone. My phone go hot, e go come hang. So it is not what we are going to hide or anything. It has just been stated to us now that on a particular case, two affidavits cannot be sworn. One. Secondly, Baba Mohbad is the face of the case in presence of Brekete family, which means Baba needs to be here if at all the general public wants anything to continue in the name of this case. You understand? And we all listen to Brekete. When the ordinary president said they've taken the case away from him, he's not going to force them. You understand? But Baba claims he has never taken any case away from Brekete family. Now to prove it, that Baba has not taken any case away from Brekete family, Baba should please come back to Brekete family. This is what the demand happens to be. That Mr. Aloba
Come back to Brekete, no please. Máa tó bá wù kó wá, tó bá wù kó má wá. Baba should come back to Brekete. There's no.
We've submitted an appeal letter which will be read and I will post on my page. We've submitted the letter directly to the office, which has been processed according to the representative now. And they said any moment from now, it might be read online. So, but definitely it will be attended to. So, therefore, we were being told to calm down and allow the face of the case to come back to Brekete so that the case will definitely continue. So far, so good. Just like I said, either positive or negative, it is a progress. And for us to get this kind of reply, it means a lot. You understand? And for Baba to tell us that he has not taken the case away from Brekete family, and now they are demanding him to come back, if at all the case should continue under the same human rights radio and television. So this is the outcome of the move, and this has been what we gained so far on this move. Now I'm going to give the mic to everyone on the panel to say one or two while I try to secure my movement to a stable position as well. Thank you so very much, everybody, for being there. The live has been on since around 7:30, 8 o'clock this morning till 1 p.m.
Thank you so very much. We move. You understand? Mr. Andy said, what is the latest, please? Okay, I think he's not with his phone earlier. Let me repeat myself. The latest is that we have been there standing with the boards, with the placards, the cardboards and everything. And at the end, we've been attended to by a representative of the ordinary president. She said, two complainants cannot stand or sworn affidavits, or let me say two people cannot sworn affidavits on a case. You understand? There is a sworn affidavit that carries Baba Mohbad's picture already. And the major thing is that he is the face of the case at Brekete family. Either we like it or not, he needs to come back to Brekete family to solidify the fact that he has not taken the case away from ordinary president. So as things stands now, the demand is that Baba should come back so the case can move forward. If he comes, he did not need to hang around. He didn't need to wait or anything. He just been attended to straight. And you know how it is now. Many cases will even be abandoned to attend to Baba Mohbad. I am 100% sure. So he is the one they demand that he should come back if truly he has not taken the case away from Brekete family. So this is the outcome, which I believe it is 100% positive. So thank you so very much. It shows that Brekete is still 100% gallant and interested in the case. Now it is left to the complainant to do a follow-up for case to proceed. Thank you. That is the outcome so far. So good. Now I can make it an open floor conversation. Thank you so very much. Let me mute my mic. Mr. Andy, let's start from you, sir, before you get busy again.
Well, thank you for what you have been doing since the beginning of the justice. And to be honest with you and the audience, I was shocked to see Arifa in Abuja this morning to try and see Brekete. But this is my own understanding. From what you've gathered from a representative of Ordinary Ahmed Brekete, what we have been told last week was Joseph Aloba have took the case away from his table. But from what you've said so far now, can this be a mind game? I mute. I will not say more than that.
Mr. Andy, you are muted, in case you're still talking. You're muted, sir.
Yeah, I finish. I finish already.
Oh, I'm sorry. My attention wasn't with you. But all the same, let me move straight to the next person. I would have said one or two.
Yeah, my conclusion is this.
Okay, sir.
My conclusion is this. Can it be a mind game? I will not say more than that.
There's every. Don't let me comment on that also. You don't carry me go where I don't know. So don't let me comment on it. Let me just give the mic to Madam Supreme before I come back to Mommy Aniki. Supreme Iron Lady, what do you see to the outcome, ma? Madam Supreme, you are muted. Okay, let me go straight to my auntie Cocolet. What do you have to say, ma? Everybody, feel free to send in your request. Come up. This is the time we need to rub mind. Come up, send in your request, please. Come up.
Ee.
300.
Shey na me no dey audible ni?
Yeah, you're audible. You're audible. We can hear you.
Okay.
My own is for Berekete to say Baba should come back. If he wants to come back, the floor is still opened. To me, Berekete is playing. Baba took the case from Berekete. Berekete cannot start chasing Baba to bring back the case. No. You brought the case to me and you left. Ohun ẹ̀ ló kúrò. You understand what I'm saying? You are muted, Arifa. I mean, Arifa, you are muted. Can you hear me?
Yeah, I'm with you. No, I can hear you, but I'm not talking to you, ma. Continue, ma.
Oh, okay. So, Uncle Andy, I understand where you are coming from. That ṣé ó lè jẹ́ bí game or something. No. To me, ordinary president, I won't blame him. You get? Ẹ rí i pé inú bí bàbá yẹn gbàtẹ́ pé gan sórí live. You heard what he said. He said you should reframe your word. You should reframe your question. You understand? The Baba is not happy. Like Berekete is not happy himself that they took the case away from him. It's not as if maybe he's going to get anything from it or something, but he just wants justice for that boy. He wants justice for him. And they didn't even tell him anything, and they just had to like, okay, we are going. Kí la fẹ́ blame bàbá yẹn fún? Nothing. So now, I was even surprised to see Arifa in ní Berekete láàárọ̀ yìí. It's a good one, a good move. But I bet you, Baba is not going to go back. This one that is saying that he didn't leave Berekete, that the case is still there, that it did take the case to another place, Baba láàárọ̀ ni. Because now, if Berekete is going to do the case, Berekete said from onset that he's going to fund everything, everything. Does not need anybody to donate any money or anything. So are you now telling me that they will accept this offer from Berekete? That's my own submission. No, I don't know.
All right, that's a brilliant one from Okolet. I believe what you said, that Baba might not, let me use the word might, not go back.
See, that English is not right. Might not, yeah. He will not go back. He will not. He will not. And that's the truth. He will not. Might, yeah, is just under Guinea. He will not go back. That's the truth. Everybody knows.
Through Joseph Aloba's submission last week, he made it clear. He made it clear that he's not going back.
Yeah, you see,
Excuse that he lay, the excuse that he lay on ground last week is not an excuse.
What did he lay down, sir? What did he lay down?
He said, where is the money to be transporting himself or flight to Abuja? That is number one. He now said, case here, Èkó ló wà. Why going to Abuja? You understand me? That is one side of Joseph Aloba. Berekete, twice last week, he made it boldly that Joseph Aloba have took this case away from his table. What I expected him today, just as Arifa or the other people spoke with him, simply repeat what he said on his live stream last week, that this case has been taken away from me. What do you want me to do? But if Joseph Aloba is willing to bring the case back, is willing to ask the case again, simple. That is what I said. Could you
But do you know that that was the same thing? Oh? Same thing, not no Safari fancy you. Do you know that?
Really?
Yes, that was the same thing. He said he should go and confirm from what's it called, Baba Mohbad, that he cannot attend to Arifa. That if Baba Mohbad wants to come back, he can come back. He cannot force anybody to come. So he cannot attend to Arifa. He has been attending To Baba Mohbad. Now Arifa is there. So even if he wants to attend to Arifa, he has to get a permission from Baba Mohbad.
Mo ti bóyin sí inú ìwọ̀n gbọ́n tó máa mú.
He has to get a permission from him. And me, tell me them more, he will not go back. Right, double, you know?
Nobody is saying anything. Is it her network or she's done? Cocolet. Well, just like you rightly said, Baba might not come back to Brekete, which I believe. Baba might not come back to Brekete, which I believe. But according to Brekete, the reply is not far from what he has said online, that if Baba comes back, fine, he's welcome. But I cannot sworn another affidavit on this same case because I wasn't the face of the case. Baba is the face of the case. So that is nothing but the bitter truth. That is nothing but the bitter truth. You understand? So, guys, this is how it goes. And they keep using the same word. We cannot cry more than the bereaved. But all the same, we are not relenting or giving up. But yet, if Baba can easily turn in, then Brekete is still much 100% interested in moving the case forward. Ọmọ Atiba, well done, ma. Ẹ kú ọjọ́ mẹ́ta. How are you doing?
Good morning, my brother. I'm good. Good morning, everyone. Good morning, Uncle Andy, Supreme, Botija Tiwa, Coconet. Good morning, everyone. Quick one. Ẹ má ti jẹ́ kí everybody judge ipe bàbá ò ní padà. Because the last interview tí bàbá ìgbà tí bàbá wá sọ́dọ̀ Super Vibe, ó ní why not táwọn ò ní padà lọ sí Abuja. So eléyìí dàbí pé okay, public ti gbé àti gbé gbèsè níta bá bọ̀ lélẹ̀, so ẹ má ti jẹ́ ká conclude. So a ti gbé gbèsè, and thank you, Arifa, God will bless you.
Ọmọ Àtìbà, ọmọ Àtìbà.
Yes. Yeah.
Ẹ jọ̀ọ́, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu. Ọ̀rọ̀ tẹ sọ́nsìn, you said bàbá ní why not táwọn ò ní padà, but you forgotten that there is a clause. Bàbá said owó táwọn máa fi máa gbé flight, ṣáà ilẹ̀ fẹ́ fún wọn lówó flight.
Ṣebí wọ́n sì lówó, ẹ má ti jẹ́ ká sọ bẹ́ẹ̀ sẹ̀. Ẹ̀yin òkè nísìnyí ẹ because ibi iṣẹ́ ni mo wà, ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí n sáré gòkè.
But ẹ gbọ́ nǹkan tó sọ.
Everybody ti conclude, okay, adẹ̀ ti gbé gbèsè, public ti gbé gbèsè, àti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Dandan ni kí gbogbo platform sọ̀rọ̀. Ìgbésẹ̀ tá a gbé lélẹ̀, bàbá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní pé kẹ́ ẹ padà wá sí ọ̀dọ̀ òun. Ẹ̀hẹ́, so tí ò bá wá lọ, ọ̀rọ̀ tí gbogbo wa ń sọ wípé Jòsí Alọ́ba gangan ni ò jẹ́ ká rí justice fún Mohbad, gbogbo ayé máa wá mọ̀, because public needs àti gbé gbèsè. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí ó wá, bàbá ò wá lọ, ṣé gbogbo ayé ò ní mọ̀ pé òkè ọ̀rọ̀ tá à ń sọ báyìí ó ti di tòótọ́? So ẹ má ti tiẹ̀ jẹ́ kí anybody conclude because kò ní lọ, kò ní lọ, everybody ń sọ yẹn kò no. Ẹ má ti jẹ́ ká sọ pé kò ní lọ, àwa ti gbé gbèsè. Let's keep on saying Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí bàbá wá. Nígbà tí ó kì í ṣe pé owó tó yẹ adá wọn ti owó ti tán, ṣèbá yìí sọ pé owó èlò lèèyàn fẹ́ fi lọ sí Àbújá, nígbà tí ó kì í ṣe pé wọ́n fẹ́ lọ, èèyàn fẹ́ lọ gbá Àbújá oṣù kan tó máa ná 100 million paríparí, bóyá go coming kan expensive everything, bóyá bíi ₦1 million to go, pé bóyá ó fẹ́ sùn hotel, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, ṣebí wọ́n sì lówó ńlẹ̀. Public dẹ̀ ti gbé gbèsè àti lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kí bàbá wá. So tí bàbá ò bá lọ, gbogbo tá a ti ń fà láti jọjọ́ yìí, gbogbo bá a ṣe rí CCTV camera, everything tí gbogbo ẹ̀ ń dín náà, a ṣẹ̀ máa wá mọ̀ pé òkè gbogbo tí everybody ń sọ tòótọ́ ni, àwọn bàbá ìgangan ni ò fẹ́ justice, àwọn gangan náà ń delay ẹ̀. Ẹ má ti jẹ́ ká conclude. Thank you so much, everyone.
Why is everybody silent? Everybody remains silent. Wow. Guys, send in your request. You've all heard the verdict. Okay. Yeah. You've all heard the verdict. You've all heard the verdict. Guys, send in your request. Let's rub mind. Make we know how the matter be. You've all heard what the outcome is. So, guys, please send in your request. I'm trying to settle up with my people here. Please come up. Let's reason together. Chance back up. How are you doing?
Hello, Arifa.
Yeah, I'm fine.
Hello.
Carry on.
Hi. Yeah, hi. Hi, everyone. Arifa, thank you so much for all you do. You put in a lot. I think you're one of those people that are not really being recognized or appreciated enough. Thank you so much. We see what you do. I'm always on your platform, even though most times I don't write anything or I don't come up. But what I want to say is, I know it's good to try many things, but I don't see Brekete helping us in this case. I don't see anybody helping us in this stage because where we are right now, we've gone past all those, you know, we've gone past a lot of things, 2 years, we've tried everything. At this stage, all we need is evidence, no matter where we go or who we talk to. I don't think much is going to be done, to be honest. So trying with Brekete is good, but for me, I don't think he's going to jump on board. I don't think so. He's not going to do that. And for me, each time I hear people talk about Baba, Baba this, you're helping on Baba that, Baba this. Come on, guys. Forget about Baba. I'm tired of even hearing that man's name, honestly. That man has disappointed in every form and shape in this justice. I don't even like hearing about Baba, to be honest. It's gone past a stage for me where I prefer to hear about Wunmi than even the Baba, because that man does not care. He does not care about anything. If something does not involve him having something in his pocket, forget it. You know. So for me, I think we've gone to a point where we have to start thinking out of the box. Okay, we can't be relying on Baba. Forget about Baba. We can't rely on anybody at this stage because I believe we are all updated. We know where we are. We know where we stand. Evidence is all we are looking for. Okay, so please, I feel like, I don't know, but for me, like I've always said, it's only a strong protest. I don't want to use the word riot, even though that's what I feel it should be. It's only a strong protest or a riot that can help us at this stage, to be honest, at this stage where we are right now. There's no Brekete that can help us. There's no Baba that can do anything. For me, it's just like a strong protest or a strong a riot that can even like allow the government to even hear us.
Yeah, so for me, that's where I stand. Yeah.
Chance, if you believe that is not going to stand, I don't think Baba will turn everything down. Only if he is not looking for justice, which within me, I believe he is strongly looking for justice. He just have some set of wrong people around him. But all the same, if Baba cannot stand up to this opportunity to get this done, then definitely the proverb is that we should all walk away. Do you agree with me or you disagree, ma'am?
Arifa, let me tell you something. We know very well that Baba is, and I believe Baba is aware that the people around him are not looking for justice. There could be moles planted around him, okay? And if at this stage, Baba cannot stand up, okay, to remove everyone that is surrounding him that he feels like, we've come up, VDM has helped us expose loads of things. We've got to understand who Sanshitu is. We've got to understand the relationship Iyabo Ojo had with the judge at the Corona inquest. We've got to understand that there could be moles everywhere. Even the Gurexis and the Muyiwas and all of these people. If at this stage Baba cannot keep those people away from him and focus, okay? Because I believe there are people in this justice that are truly seeking for justice and we can really see what they do. But if Baba cannot remove those people that we feel, the public feel they're anti-justice, and Baba is sitting there comfortably, and there are many suggestions that people on TikTok platforms like yourself, Papariano, even Supreme, that people on platforms sit and give proposals, and these proposals are not being looked into, proposals which we believe can lead us to justice. But Baba keeps sitting there, not looking into these proposals, keep being surrounded by those people, and even the Baba's actions. What has Baba done, Arifa, that will make us believe that he's looking for justice? I'm asking you, what has Baba done? You tell me.
Okay, if I am to attend to that question, that what has he done to prove that truly he's seeking for justice? Well, I am still going to point direct finger back to Brekete family. He made this kind of move. All of a sudden, though, we don't know why he stepped back. He knew than I do. But I believe initially for him to make this kind of move, it shows that then he wants solution. Maybe along the line, something has changed. Maybe along the line, one or two things occur that was not being known to us. But all the same, I still believe strongly in me that this man wants justice. Only this move can turn my belief around. Because if we can come here to confirm this, and at the end of the day, we get to know that either we like it or not, Baba needs to come back to Brekete. And the case will be taken up the right way. You understand? So if Baba now deny this golden opportunity, then it is up to something. So far so good. I can easily point at that, that Baba made this kind of move initially, and it proves that he truly wants justice.
Arifa, let me give some 2 points to you before I drop. They came the first time, they requested for GoFundMe, money for toxicology, whatever, autopsy and all of that stuff, okay? We know how bitter the results came out. I believe we could see that no toxicology was done on Mohbad. No autopsy, that's what we believe. Okay, they came and claimed that they spent millions of whatever naira for toxicology and stuff like that. Okay, we knew the controversies that came up in regards to this thing, which most of us believe that nothing was done. We just believe that they come and request money from the public and just put it in their pockets. They don't do anything. The critical thinkers recently, they said they came up with a list of people that they had to petition to the police, and Baba refused to sign those lists, okay? What is Baba's reason for refusing to sign that? That was a good move, to petition everybody, okay, and have them questioned. So what was Baba's reason for not doing that? The last time Baba went to Brekete, Brekete specifically said that he is wealthy enough to carry out the autopsy and toxicology. He needed no Baba not to collect money from anybody. Baba leaving the studio, goes back and is doing GoFundMe and collecting money. If you think you were Brekete, would you still support the Baba? It only proves to me that many things have happened behind which he had agreed on, and Baba had failed in that agreement, which for me feels that that's why Brekete has stepped back.
Because you can't be dealing with a man that is not trustworthy, a man that you feel like is selfish, thinking about himself and not justice for his son. Baba has portrayed characters where it's questionable. Okay, even in this Justice of Mohbad, Baba will go on his platform criticizing people that support him, abusing people, causing confusion everywhere. Okay, what else are some people looking for to understand that this man is only there for something else? I don't know what else people are looking for. You cannot keep trusting one person over and over who keeps failing you and expect that person to be different. That cannot happen, Arifa. Baba has failed you continuously and you're still there expecting Baba to do something meaningful. How do you call that? It don't make sense.
Hold on, Arifa. Hold on, Arifa. Stand back up. You can go on and on and on and bring all antecedents of Joseph Aloba. There's many online today. I want to thank you, Shan Backup, for your submission regarding to Joseph Aloba. Arifa, it's you that I want to speak to right now. Arifa, you have your follower. They listen to you and they trust your judgments. If you don't know what to say about this justice for Mohbad, Arifa, I will tell you that you will rather mute. Stop defending Joseph Aloba. You are not new on this justice for Mohbad. You understand me? There's a lot of antecedents of Joseph Aloba. You understand me? And you see, we don't call the other people because they've said to us at the beginning of this justice that they don't want justice. The reason why we are calling Joseph Aloba, he was the one that came out and told the public that he wants justice. That is why his name will be mentioned everywhere we go. And you see, even though if Baba go back to Berekete, trust me, nothing is coming out from there. That is 100%. Nothing is coming out from there. You understand me? Because those who surround Joseph Aloba have already said, the likes of Guresi, that Berekete show is show and tell. Show and tell. And trust me, if truly Baba really want justice, no matter any circumstances surrounding, at the first place, he must not left Berekete, but he left Berekete for his own personal reason. Now, if tomorrow, if you guys see Joseph Aloba at the studio of Berekete and you think justice is coming back, Joseph Aloba is going to help you, you are absolutely deceiving yourself, all of you. You understand me? And Arifa, please, my dear brother, you have done very well. Your reputation is at stake. Don't speak for Joseph Aloba. Please, don't speak for Joseph Aloba. Let your panelists speak for themselves. And anybody that you want to support in Joseph Aloba, let them support. But not you, Arifa. Not this is over 2 years. This is the same father that came out, caused everybody that is seeking justice for Mohbad.
Now you curse, you not curse me.
You understand? Even those who are really, they are staunch supporter of Joseph Aloba. Right now, they are criticizing him, how he handled justice for Mohbad. Who are you, Arifa, to come and now support Joseph Aloba? You that they have tarnished your image, including this man. My brother, you have a lot of followers that listen to you. My dear brother, you need to take extra caution. I mute you.
Thank you so very much, Mr. Andy. You completely said it, but I don't want anybody to misquote me or misunderstand my stance. You understand? What I am trying to say is that this particular move will show to me totally. You have a reason why you've been convinced, and you have reason why you stick to what you stick to. I'm not speaking on behalf of him. You understand? I am not in the party of you come for Baba, I come for you. I'm not in the party of fighting justice for Aloba. I only seek justice for Ilerioluwa. So the thing is this, it still remains the same. If this open letter is totally denied now, it is now obvious. I am not speaking on behalf of Aloba, not at all, but on behalf of this movement, that this is an open check. Baba should come back to Berekete.
Now, if Baba now come back and nothing comes out, we know that we've tried our possible best. You understand? Let me just say it that Baba should come back to ordinary president. Thank you so very much for that beautiful advice, Mr. Andy. I am not speaking on behalf of Aloba. Mr. Ademola Taiwo.
Arifa, please, can I quickly say something? Yeah. Thank you for all you do. Good afternoon, everybody, the panelists, commenters. I left, and I've been here before, but I later left. Arifa, please, I want to know the verdict or what Brekete said. What they said at Brekete, because I'm just coming back now. Arifa, or can anybody on the panelists tell me what they said?
Let me help you, my brother. What, according to Arifa, what Brekete said, it was what he said last week through his live stream, that Joseph Aloba took the case away from his table and he cannot cry more than the bereaved. But what now make a little different, very simple. He said that if Joseph Aloba is willing to come back, you understand me, then he can look into the case or take the case up again.
Okay, thank you, Mr. Andy. I think, to me, I think it's giving him maybe another opportunity to come back and see how it's going to work. But the way my own opinion is that if Mohbad was an orphan, is Brekete telling us that he won't get justice? If actually he wants to take this case back, he should leave the family alone. Because to me, with the family, we can't get justice. If truly he wants to help this Mohbad case, he should leave family alone. If Brekete have father, mother, no family before he died, won't Brekete help this case? Won't Brekete help to get justice? If he still say that the father should come back, then we are going back to square one. To square one, because I don't think anything can come out from that father and that family, because they are not looking for justice. It's we, public, that is looking for justice, but not the family. So Arifa, can't you talk to them there that Brekete, leave family alone, leave Baba alone. Handle this case now. Let him call out the police, anybody that we help to investigation.
My brother, My brother, you've said it all. You've said it all. In fact, if everything after 100%, I will give it to you. But you've said it all. But you see, Arifa, it can only do little. It cannot proceed. You understand me?
Mr. Ademola. Mr.
You've said it all.
Ademola.
I'm listening.
We cannot cry. We cannot cry more than the bereaved. Say you understand? So
On this, On this Mohbad,
I'm sorry, I'm laughing. I'm sorry. But it's funny.
We are Crying.
It's funny.
We are crying more than the bereaved. All of us are crying more than the bereaved. Because the family is already. But everybody, all the family everywhere, they are happy, they are themselves, they are going to parties, they are doing threesome, they are doing foursome, they are drinking, they are doing a lot of things, man. But we are here, we can't sleep, we can't. Mohbad is not our family now. But if we see expect that family to be involved in everything that Brekete will do, zero.
Mr. Ademola, Mr. Ademola, please, did you did you mention
We are crying, me, we are crying more than the bereaved. I mentioned because we had it now. Allegedly, they said it happened. It happened.
You did not put allegedly.
Eh?
Put allegedly.
Eh, I No, I forgot to put that time, but I'm putting it again.
Put allegedly.
It happened. That's what they told us. And from all this, there should be an altar of truth in all these things. Eh? And if I went to Brekete, can the family go to Brekete if truly they want justice? Can they go to Brekete and put plaque and go and protest there? The family can go there now. All the family, the father, the mother, the wife, everybody should go there. But if you still expect this family, that family, eh? That family, if to do something is zero. Like what Mr. Andy said, let's leave the family alone. They are not looking for the person that is leading our own team. Oh. This is justice is Baba. It's not ready for anything.
And that Baba is cage. He's cage.
Mr. Demola.
We are crying more than the bereaved. If everybody is saying that we are not crying more than the bereived, it's a lie. We even Brekete himself.
Mr.
He too is crying more than the bereived.
Mr. Demola, Mr. Demola, ẹ mú mi, ṣómi wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀ yẹn, ẹ mú mi, ẹ ní sùúrù. Ṣé ní nísìn, cruise ló yẹ ká máa ṣe because past 2 years now, nothing has come out of it, and that's the truth. The truth of the matter is we are crying more than the bereaved. When Arifa even went to Brekete now, Brekete said the same thing.
Now we are crying now. Madam Brekete himself, Brekete, Madam, as you are, Cocolet, I bet you,
Eh?
You too, you are crying more than the bereaved. Arifa that went from Lagos to Abuja, is he not crying more than the bereaved?
He's crying more than the bereaved.
Including you. And I'm very sure that member of Aloba family might not even be on TikTok as we are talking now. What the giant Lord, they are enjoying themselves. They are all shy now. All of us coming on TikTok, coming online every day, Mr. D. Come, including you, everybody, we are all crying more than the bereaved. And we must get justice.
Ayanyan.
If truly, if truly Brekete,
Ayanyan is crying more than the bereaved.
Yes. If truly, Brekete, if truly Brekete to help, truly, oh, they should leave the family alone. Eh? If Mohbad was, if you didn't have father, would Brekete work? If Mohbad was an orphan, would he look for justice for him? They should leave the family, leave everybody. You should work with the public and get justice for that boy. Thank you. Arifa, is Arifa there? Tell Brekete that is it compulsory that the family must be involved?
He must be involved because has been there before.
Baba, the man that wants money. This Brekete said, I'm a billionaire. I'm a billionaire.
Mr.
Don't go out to go and raise money everywhere.
Ademola, Mr. Ademola, Mr.
And we raise money to look for evidence.
Ademola.
We raise money. Everybody one kobo, two kobo, public money. They could not do accountability up till now. We don't know that autopsy and toxicology was done. We don't know. Even government say we know. And they went to America. Who contributed money for? They gave you money to do PI, private investigation for your son. They gave you money to do for forensics. They gave you money to do everything. Still, up till now, is that man, is that family that make us to be where we are today? If they have just ordinary evidence, if they even could do only for forensics, if that family, that Baba can do it. If you challenge Now you challenge everybody that I have the evidence.
Mola, ẹ mú mi. Do you have sobo? Do you have sobo near you?
I have the evidence.
Drink sobo or drink water.
So if taking us back to the family is zero. He doesn't want to do anything at all. He should leave family. He should leave family.
But there's nothing he can do now.
Let Brekete tell
Somebody has to be present. And now, the Baba has been there before, and the Baba is no more there again.
Somebody present. But the family present to do investigation.
So he has
To do investigation. To do investigation.
Don't forget that this person has
Let Brekete promise Aloba, Joseph Aloba, that Baba Mohbad, please come back to. If you come back, I will give you 20 million. You see him there today, tonight. You will see my Brekete tonight. Brekete does not know what the family
Somebody that wants to get justice for your son.
Eh, let him say, don't worry, Baba, just be coming, just be coming.
It's not possible for you to tell the person.
Tonight, tonight, I will give you 20 million. In the next 5 hours, you see him in Abuja. What we are looking for is different from what they are looking for. But if that same Brekete is referring us back, taking us back to the family, now he doesn't want to help. That's Brekete, because he knows that that man will not do. Because Brekete will not give him money except maybe feeding, hotel. And all those money that they are contributing, all those 13 million with critical thinkers, they will not give him now.
Yes.
If Brekete will do that DNA himself. Ah, Baba, don't worry, oh, I'm going to take it up. If Brekete says he's going to take that DNA up now, how will Joseph Aloba and others make money? They will not make money now. So it's money they are looking for. Brekete, all of us are looking for justice. So let's Brekete. And I believe it, by this time, Baba should have been in Abuja. And let Brekete supervise or VDM, the DNA is going to work.
But they won't go because they won't give them money, personal money. They won't give them money. Then that 30 million will go now. They came to beg because of the 30 million and some other money. And if I tell Brekete that they should leave family alone, if he truly wants justice, he wants to do this justice, he should do it. Leave family alone, or else it's zero. God bless you. God bless everyone.
Well, Mr. Demola Taiwo, you have spoken well. I think I get some points in what you said, but according to what they said and what I was told, one person, or let me say two people, cannot sworn on affidavits on a case. This is their rules and regulation at Brekete family. You understand? We are not the face of the case in front of Brekete family. The family, the father is the face of the case. And there is no way we will be given a listening here than this. You understand? There's no way we will be given a listening here than this, if not that Baba came to appear as a person at Brekete family. And there is still an open opportunity for him to come. Now, if he came, we don't know what the outcome might be. But as it is, this is just the opportunity given to him. And I pray he utilize it well. Yoruba will say, díẹ̀ ní ti Àlàbá nínú ìbejì. All of us can only try, which we have been trying right from beginning. Nobody will force this family to get justice if they did not want it. All our efforts will only be flushed down the drain by these people, by the family, if care is not taken. You understand? Let's take for instance, maybe, for instance, one or two things came up, maybe Adura or anybody in the house was arrested, and the family were like, we are not interfering in the case. This, this, that, that. We cannot be direct complainants. You understand? They are the number one Ashina nominant complainants that they call them. So, whichever way we want it, we still need to call on the family to come. So, and that has been said today, that the family needs to come around, and that is the way it is. So, so far so good. That is the outcome. If anybody have anything to say, send your request. But if there's none, I don't know if there's none. I don't know if there is none. But if there's none, I think we need to call it a day. Because I am 100% exhausted. I'm 100% exhausted. So if there is none, we will definitely call it a day. So, is anybody coming up? Send in your request if you have any question to ask. If you have anything to say, come up. But if there is none, let me appreciate everybody.
Arifa,
Mommy.
Go and eat and sleep. If possible, lapiopio. You understand? Because you don't know where Baba is now. Everybody of them, any one of them, we don't know. So just leave this case for God. You've tried your best. People see all you do. We appreciate you. To be honest, we appreciate you. But we can't cry more than the bereaved. That's the truth. That's the gospel truth. So please, my people with okay, can I beg, leave me. Oh. I won't catch cruise today. Oh. Do you expect Arifa to be there? Do you want to pay his hotel money?
Eh? We want to pay for his hotel. Arifa, I beg, if possible, they come back Lagos. You understand? Leave all for God. We've seen what you've done. You've been here, so, you know, it is well. God will bless you.
Hello, madam. Please, on this matter, we will cry more than the bereaved. Bó ṣe ń lọ yìí. We are that already now.
Ẹ gbà mí.
Is Arifa not cry more than the bereaved? If not, what's he doing in Abuja? Eh, Madam Kokolet, if you are not crying more than the bereaved, what are you doing there? Eh? All of us are crying more than the bereaved. Unless we want to deceive ourselves. Those ones, they don't want justice. Arifa, don't allow people, don't know who is you. Don't let them kidnap you.
It is well. Alive.
Madam,
Nobody will contribute money for you.
the point is this. There is no way. I go even na Abuja I go dey stay now because
Ah, you still want to stay there?
no, I never. Whether na trek, I go trek go back home. Now only God know that one. But
I use my mind.
I just put the cross on my shoulder anyway. That we need to get to the root of the matter. Baba contradicted what Brekete said, and I believe Brekete will not lie. Baba said something which called for revision, but seriously. He said, and I quote, that if not for Brekete, we wouldn't have been given any result. At least they give us one fake result. So, if not for Brekete, both fake and original, they no go give us anyone. But at least they give us a fake result, referring to the autopsy and toxicology reports from the government. He referred to it as fake. But I said this thing earlier on today. It is 100%, 100% the same with their own private autopsy and toxicology reports. Just, let me say, is it change of words? You understand? To me, it is 100% the same. So now I am asking myself, is it that even the one they present to us is also fake? If Baba can refer to the previous one from the government as fake, and at the end of the day, we have the same result direct from you also, are we to refer to that as fake as well? You understand? So these are the major things that I put together that makes me to decide to put the cross on my shoulder to be here. And we've seen the outcome. Totally, we've seen the outcome, and we've been told the verdict and how everything is. So, just like we've been saying, we cannot cry more than the bereaved. But just like what Mr. Ademola said, we've all cried more than the bereaved. Right from onset, even till now, we are still crying more than the bereaved. There's no way out. You understand? So, the thing is, what is the way forward? Because as for me, God, deal. Make a mute, I beg. Make a mute.
Please, Arifa, for Brekete, the way forward is that he should leave family alone and do his work. He should leave family alone. Ask them, can they do anything without the family? But if they are insisting that they want the family, let him give family money now. Family, oh, I'm giving 20 million, come over. They will be there. But as it is now, let Brekete leave family. Let him look for justice without family. You can work with public now. There are NGOs you can work with. You can work with Yomi is there. Many people are there. We are working well now. Yomi too is doing fine. There are a lot of people that Brekete can work with. He should leave family alone. If truly he wants to go back to that case, because they will not go, except there is money.
Whiskey mama.
Because if they go, nobody, no public, nobody want to contribute again, because the man said he's a millionaire or he's a billionaire that is ready to take everything up.
Whiskey, your mama.
Mr. Demola, you've said something that is very, very serious, and I think you need to be told again one more time. That either we like it or not, we just need to reason about it. There is no way, according to their system, there is no way he will continue the matter without the family. The Baba has been the one who sworn the affidavits. His picture is there. Not mine, not yours, not any NGO picture. It is Baba Mohbad. You understand? These are the opportunities he has, and he believes without him, all these things cannot move forward, which is 100% true. Even today, I could see how interested the entire Brekete family are in Mohbad case. They are interested in it. They can't wait to move on with the case. But the question is, the face of the case in Brekete family, is he ready to move on with the case? These are the questions we just need to ask. We don't need to keep pushing. We just need to ask that question. Is he ready? You understand? So it is not about Brekete now. It is about the family now. It is not about Brekete. It is about the family. So this is what we need to ask ourselves. The matter goes beyond fighting, dragging, or anything. Now, it is far, far, far more beyond that. This is the time we need to call. This is not even matter of critical thinker, political thinker, or anything. This time around, it is matter of asking the Baba what he really wants. You understand? This is the time the whole world need to see what did they stand for. This is no matter of DNA. We are not interested in DNA. No be DNA by this boy now. No. DNA will only help you people to settle your matter concerning the property or anything. You understand?
Arifa, Arifa, good afternoon.
Please. Good afternoon, sir.
Baba mi, well done. Andy, I greet you. Baba Demi, Coco the Laughing Master, I greet you. See, I shake my head. Before Nigeria become good, or we start behaving as normal people that God created, I'm sorry. The heart of man is so full of evil. The reason why I said that, who were supposed to be on that ground today? Ṣé kò kì í ṣe family member? Where are these family members? Àwọn ará àta tí wọ́n mọ bí Mohbad ṣe wáyé. Those are the people fighting right now. What a shame. Ó yẹ kí family kó máa sunkún, kó má dọ̀wọ́ bójú kan. What a shame. Ṣáà tí ìra àwọn ọmọ àwọn family kan tọ́mọ wọn kú. Mo ṣe sáré sí justice ọmọ wọn ni. Ó ṣe wá jẹ́ family nìkan. Ìtìjú ńlá ni. Is a shame. Big shame. Hmm? So, Arifa, nǹkan tí mo rò pé public tó yẹ ká ṣe ni pé bóyá kíkọ́ public kan dá lọ on their own afresh. But to be honest, Brekete need a face that will represent this boy. But the wrong face that went ahead before, that started this, wasn't seeking for justice. And that's the face they know. Ẹ gbàgbé o, brother Ademi, whatever.
Explanation on this matter. I'm telling you, it wasn't the public that went to Brekete in the first place. Oh, it was Baba Aloba. So, ká stop ká máa sọ pé ẹ Brekete should come and tell us Brekete. Ooh. Brekete will not tell you anything because Brekete doesn't know any public. Mo máa ń sọ kínní yẹn, ẹ jẹ́ kó máa sound létí wa. Brekete doesn't know any public. Brekete ò mọ̀ pé ẹ dáwó fún bàbá o. Brekete had told bàbá already, don't collect any money from any public because he doesn't deal with public. He deal with individual that bring any cases to him as family. He believes in family. He believes in oneness and he believes in the truth. Ẹ mọ̀ pé tí case bá ti jẹ́ public, ó ti go beyond normal. Ṣé àmọ́ ni? Kí ló dé tí àwọn gọ́ọ̀mẹ̀ntì máa ń tremble anything bá fi concern public? The country or state can go to anarchy. Anything can happen. When it comes to public, public is so powerful. Not even government. Government mama gbọ́n ní. Anything bá ti comes to like the public man handle it is gone beyond normal. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká má máa sọ mọ́ pé ẹ Brekete ẹ must tell us, must kíníkan kíníkan. Brekete wasn't there o when you were donating for this baba o. He did not know anything o. When they left Brekete, they pretended they lied o. They said Baba was kidnapped o. They planned everything o. So let's forget everything that you people are raising. Brekete should come out. Brekete come out to where? Àwọn olóòótọ́ ló máa ń lọ sí Brekete. Àwọn onírọ́, àwọn alágàbàgàbègè àbí báwo ṣe máa ń sọ, wọn kì í lọ sí Brekete o. Ẹni tó bá fẹ́ sọ tòótọ́ ló máa ń lọ sí Brekete. Àwọn ẹlẹ́mìí òṣì, ẹlẹ́mìí òkùnkùn, ẹlẹ́mìí irọ́, wọn lọ sí Brekete because you have to say exactly how it is at Brekete. So if Brekete is saying if he likes, he should come back, that's a big word. Ọlọ́gbọ́n ló lè yé. Ẹni tó bá ní ọgbọ́n, tá a bí lé ọgbọ́n, tá a kọ́ tó gbọ́gbọ́n ló lè yé. Tí bàbá bá lọ sí Brekete, àṣírí bàbá tú. Ẹ jẹ́ kí bàbá lọ sí Brekete, ọkùnrin jókòó ara ẹ̀ jẹ́, because a ti mọ àwọn tó ń wá justice. Nobody wants this justice from these both families except the public that is crying more than they are bereaved. Wọ́n dẹ̀ ti cry, like Brother Adam said, more than even exceeding. Brekete owes nobody explanation. I feel for that man. Irú Aloba's family gba wájú ẹ̀ kọjá. That man's garment was so pure, is so pure. Kẹ́nìkan wa máa dent ẹ̀. Brekete is a name that is bigger than any fucking body in Nigeria. Ẹ má jẹ́ ká máa dọ̀tí Brekete. Brekete ó ṣoní dọ̀tí. Brekete ó ṣoní 1 million, 2 million, 10 million. Kò ṣe even 100 million, 500 million. Wọn lè fi 500 million, 1 billion dọ̀tí Brekete. Tẹ́ bá máa wo program ẹ̀ dáadáa, you will know what I'm saying. Arifa, you have done well, you have done enough. You can't do more than what you are doing. Mohbad jẹ́ brother ẹ̀ ni, àbí Mohbad jẹ́ ẹ̀gbọ́n ẹ̀, àbí family member ẹ̀.
You are a good Nigerian and you are seeking for justice for this boy. You have done enough. You have done well. What I will tell you, please, whatever that is happening between you and Yomi, please, I beg you in the name of God, let it go, let it settle. Má jẹ́ kó fi kú ọmọ ọlọ́mọ kan kó máa fi wá kó má máa fi make enemies. Keep having friends, build friendship, build love around you. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín was a just misconception or misunderstanding. Gbọ́ yìí sọ yìí, wọ́n fẹ́ jẹ́ kẹ́ kọlu ara yín ni, but don't let that happen. Thank you for your maturity. Thank you for letting it go. God bless your children. God bless your family, and God bless whatever you do. Ẹ jẹ́ ká fúnra wa lọ́gbọ́n o. Ẹ jẹ́ ká take care ara wa o. Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sáwọn ọmọ wa o. Aburú dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa. God bless Nigeria. God bless everybody. Thank you.
Prince Ade, you have spoken. In fact, mò ń sùn tẹ́lẹ̀ ni, but you see your submission waked me up. You have spoken. You have spoken. Where you stop regarding to Arifa and Yomi, I don't know what is going on between both of them, but Arifa, I will plead with you in the name of Almighty God. Please, Mohbad, you want true justice for Mohbad. You understand me? The same thing Yomi Fabiyi want justice for Mohbad. But please, don't allow enmity between you and Yomi because of Mohbad case. This boy does not relate to you. We all come together to come and seek justice for Mohbad. But if the justice is not possible, please, that enmity, we should not allow it, especially we that we have the same goal, that our justice is for Mohbad. You understand me? Please, I just want to join my dear brother Prince Ade to appeal to you. Please, my dear brother, thank you for everything you've done and what you are about to do on this justice for Mohbad. It's not easy all the way from Lagos to Abuja with that road, and you left your family behind in Lagos because of Mohbad case. Arifa, may Almighty be with you and your entire family.
Mr. Andy, God bless you, sir. You see, kíní yìí ó máa ń pa mí lẹ́kún sínú for the first time after Fela's death. For the first time after Fela's death. And after Timothy, I was happy when that Timothy got justice. This thing may not happen again, that the whole Nigerians, even the world, will rally around one person, seeking for justice for one person, because these both families, they have destroyed the opportunity of someone else tomorrow. Do you understand me? So, what you're doing right now, Arifa, Yomi has done it, has gone to Abuja, sleeping on the phone. You too, you are there. You are doing what you can do. I give it to you. I give it to those people who are out there seeking for this justice for this boy. God bless all of you. You are truly a real representative of Nigerians. God bless all of you. You guys should not be enemies of each other. You guys are true fighters.
May have your own whatever, but you are true fighters. So build friendship, build love around you, build peace around you. That's the result we should get in this matter. People that were supposed to be at forefront, they are there enjoying their life, thinking how to get the work of this guy tó ti ṣe lẹ̀. But you are there seeking for true justice. Ẹ jọ̀ọ́, whatever you might not get that justice you wanted, Arifa, but bring something out of this justice, which is peace, which is friendship. Because that friendship can get you that place you want to be in life. Enmity will not get us where we want in life. Having enemies all around. You understand? If they cannot give us the justice we want, we want the justice of peace, of love, of oneness. That's what I want to say. Thank you, my brother.
Thank you so very much, Mr. Ade, Prince Adelove. Make a call and finish. Prince Adelove. I really appreciate you, sir. May your days be long. You know me. I am not the type that doesn't listen. I hardly talk. But some situation will come and you feel like àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta. Yorùbá will say èní kété jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn, ọ̀túnla kété jìn sọ́fìn. Ṣé kété nìkan ló wà lọ́fìn ni? Not once, not twice, not even three times I have been accused by Mr. Yomi Fabiyi. He has called me anti-justice time without number. He has called me an agent working against the justice time without number. And I'm the type that love to watch. I sit back, relax, and watch. You understand? And I get to discover that even all the fans around him, absolutely none of them has ever come up to his panel to say, "No, stop saying that, Mr. Yomi. Don't go that route, Mr. Yomi." They rather embrace whatever he says. Adarama kù síbi kan ò sí o. You understand? He thought the people around him love him this much that whatever he says, they don't even need to check it. They just have to take it as facts. No. I always say one thing. The truth will always stand to be challenged. It is only the lies that never love to be questioned. I will always stand anywhere, any day, at any time to answer questions if I feel like. On this J4. Then if I don't feel like answering any question, I will not even put myself in the shoe of answering question at first. You understand? But in this particular issue, I remember I called Owónikókó one day in pain, and that bros was begging me as if he is the one that offended me. He was begging me, telling me, "Arifa, no, please don't do this." I sent a video to him. He listened to it. He called me back immediately and he started begging me like, "You don't, please, Arifa." I have series of videos where I've been talked down about by Yomi Fabiyi. You understand? But there is one funny truth in life. I always believe when nobody talks about you, you are nobody. You understand? But thank God it is over. Thank God I don't have any grudges with him. Thank God I didn't keep any issue with him. But I will be glad and grateful the manner in which the prince, Mr. Andy, Cocolet, and others approached me on this issue. If he can also be approached that way.
100.
The manner and the way in which I digest the matter and accept any fault you point at without complaining, if he can also see through that angle. I will not say nobody should talk about me. People free. Mr. Prince, sir, it seems like you don't even know why I was mad yesterday. Not because I was talked about. No. It is simply because of my kids.
I know. I know what happened. I really understand. But don't let us go there, please. Don't let us.
It's over. I swear to my God, it is over.
It's over. Yeah.
I spent several hours on phone with my mom yesterday. She also told me the same thing. Arifa, jọ̀ọ́, mi ì fẹ́ gbọ́ nǹkan kan lórí matter yìí mọ́. Gbàgbé ẹ̀, promise me, which I did, and it's over. That is me. Ibi tí n bá ti pariwo, ibẹ̀ ló ti tán. Mi ò ń dìyàn sínú. So, glory be to God, and I really appreciate you, sir. Thank you so, so, so very much. Thank you very much, Mr. Prince. Thank you very, very much. Yorùbá will say tó bá dákẹ́ tara ẹ̀ náà bá dákẹ́ o. Guys, I have delivered public message to the Brekete family, and we even gave an official letter, which I think I should read. We have an acknowledged copy here with me, and I think I should read the letter. It's just a normal letter to appeal to the entire family of Brekete. This is not an individual stuff. I think I should read the letter to everybody. I have over 200 here. So,
Yes, you can read it, sir.
Thank you very much, sir. The subject is concern regarding silence on Mohbad case. Dear Ordinary President and the entire Brekete family, we greet you all. We write to you today with a heavy heart on behalf of the general public and millions of Nigeria, especially the youth who are still grieving the untimely death of beloved brother, son, and friend Ilerioluwa Oladimeji Aloba, popularly known as Mohbad. Sir, Mohbad's death has left behind deep pain, unanswered questions, and a outcry for justice. A young wife, child, parent, and countless fans continue to mourn while the silence around his case grew louder. All the justice seekers in Nigeria and diaspora strongly believe that only Brekete family, as the true voice of the voiceless, can help push for the truth and ensure that justice is not buried with him. Ordinary President, you have always stood for the oppressed and forgotten, and those who could not fight for themselves. This is why we are begging you in the name of God Almighty and humanity to please step in and fight for Mohbad. His case is not just about one young man. It represents the cry of Nigerian youth who desire a nation where justice is not selective. We respect the work you have done and continue to do for ordinary Nigerians, most especially on Mohbad case so far. We want more of it, sir. We believe with Brekete family's voice, the matter will not be swept under the carpet. Please, sir, do not let Mohbad name and story end in silence. Help us demand the truth. Help us demand fairness.
And help us give his soul the peace it deserves. May God bless you, strengthen you, and reward the Brekete family for always standing for justice. Full stop. That is the letter we submit officially to the family, our Brekete family, and we believe with that. There's every possibility for ordinary presidents to address it whenever he feels like, and glory be to God, we are able to get the answer to that particular question.
I think Arifa, Andy, I think what I think is we can do as public, like if we can have like five representatives, mature persons that can go to Berekete's program, apply as fresh, and go to Berekete that there was a boy that died and we want to know the reason why he died. Tẹ́ bá fẹ́ mention orúkọ ẹ̀, we will now mention Mohbad. Ah, Berekete will be shocked. Like, ah. And this is public. We have done this, we have done this to this father of this boy. We've donated this, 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 and this. We've tried, and nothing is coming out. We now stand as public to say, come and help us. So then you can now hear what you want to hear from Brekete. I'm telling you, this is a mature movement that I think the public should do. Out of that five people or six people, one NGO should be among, so that that movement can have weight. Then that man will tell you what you want to know, whether you can proceed with the public or still stick to the father of the deceased. If I'm making sense, that's the last step we can do as public, to go separate and afresh. Ká má tiẹ̀ sọ fún pé ẹ sà ẹ àti rán bàbá bàbá tán wá. Just tell him that this is a fresh case. We are coming because of Mohbad and we want justice for him. We have done this, we have done that. You understand? That's what I think. Mr. Andy, what do you think?
I don't think he's there with his phone anyway. You've made a very brilliant submission and a step that there's every possibility it will help the movement. You understand? But the thing is this. If such move will be made,
Arifa, but before you talk, my fear is public itself. Wọ́n ti pín sí mẹ́jọ, wọ́n ti pín sí mẹ́wàá. Who are the public? Ṣé níbi tí case ti bàjẹ́ dé nìyẹn o? Who are the real public? Àwọn kan á dúró, wọ́n láwọn group báyìí. Àwọn kan á dúró, wọ́n láwọn group báyìí. Everybody just fighting each other. Like I said, we want people who will not take the glory, who just want true justice, who can gather themselves as mature people and let go whatever conflict between them, just come together as one and go to Berekete afresh. Tí yẹn bá ṣe ṣe o, I don't know. I don't know.
Under the sun, there's nothing impossible.
Yes, I believe.
Every problem do comes with solution. The only thing is that we find it difficult to see the solution because we only rally round the problem.
Now, just like you rightly said, there's no harm in trying. Me coming to Brekete doesn't give me 100% assurance that yes, he is going to take over the case again. But no harm in trying. There is no harm in trying. So I believe one thing for sure, and that is the fact that if we make this kind of move, there is every possibility for us to achieve even beyond what we have at hand presently. Do you get it? Fine. Many people are doing something great under this, what they call underground. Something amazing underground, which I knew about. But if I am following the left side to catch a thief, and Prince followed the right side to catch a thief, and Mr. Andy stood at the middle in front of the thief, I believe we are chasing the same goal, and we are both protecting those angles which the thief can escape from in order to apprehend it.
Ká ti mọ́lẹ̀ ní the kókó ká ṣáà ti rólè mú.
That is the That is the major thing. If some people are walking on the ground, it is to achieve justice. And if some people came out to work, let me say publicly like this, in as much it is to achieve that justice, there's nothing bad in it. This is a brilliant idea. If people can stood up to this, you know it's going to cost little fund, but all the same, if people can stood up to it, it is going to help.
Yes, we know. And the public will raise it. They will raise the fund. What we want is just mature mind. Tí ò ní ronú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́lẹ̀ anybody. They will just come and take that decision, bold decision, and execute it. And go like you just went down. I wish we can have like five people with you over there and do that. Public will raise the fund. How much will it take for you guys to go and come back and lodge yourself? So I don't know if you can champion that movement. I don't mind. If we can have a one NGO that is so strong, I don't know. I wish.
You know, one thing I noticed at this Brekete office since yesterday was that everybody has been treated equally.
God bless you, sir.
They don't want to know who you are. Either you are this, either you are that. Everybody has been treated fairly and equally. You understand? So, if we still have the idea that we want to make this move, then we need to be fair with ourselves. In the sense that either under a tent of any NGO, either the public is coming together to form a body that will come to Brekete to say one or two, to sworn a new affidavit on this particular matter. You understand? All the same, what we need is honesty. You said something very, very, very important. Many people were denied the opportunity of going in. Why? Because there are some guys that will first of all question you, ask you one or two things. When they see that you are not aligning with yourself, they will not even allow you to go in. And some are so perfect outside, but when they went in, when they've been questioned by ordinary president, they lose control. You understand? Just like you rightly said, if you did not have the truth in your heart, you cannot come to Brekete family. So with this habit of dragging each other, insulting each other, division here and there and all that, it will be a bit difficult for us to achieve this goal. It will be a bit difficult. Arifa is not doing well with Yomi Fabiyi. Yomi Fabiyi is not on good time with Onile. Is not on good time with Olori Ebi. Olori Ebi is not talking to Jokem. Jokem is not talking to Supreme. All these things will not help. All these things will not help.
You understand? Fine, we must step on our toes. There's no way. A máa ṣẹra wa, a lè ṣe ká má jà. But we should learn how to be matured enough to let go of errors. And that is why we are still finding ourselves the same particular spot. With the report we got from Brekete today, take it or leave it, we are still starting afresh. And with this, your own suggestion, take it or leave it, we are starting afresh. You understand? And if we start afresh due to your idea, which is very, very brilliant, it might lead us somewhere. There's no doubt about that. There is no argument about it. It will definitely lead us somewhere. And we are going to achieve. Like you rightly said, we will definitely achieve. But the question is, at the end of the day, how are we going to be perfect that it will not even turn out later to be of something like, èmi mo fẹ́ gba glory, ìwọ ló fẹ́ gba glory, something of wọ́n dáwó, kí lè fowó ṣe. This is something of dragging later in the future. This is the only fear I always have in championing any move. Right from 2023, I've never used my platform to raise fund for J4M. It is only once, and that one was for me when I wanted to get a lawyer for myself. I cried out to the public and people support in the way they can. But mind you, till date, they are still tagging me thief. As if that me collect GoFundMe money. You understand? So these are the area we need to balance. It's a good move, which I will be 100% in. So this is the little I think I can say. Chief, good afternoon, sir.
Oh, good afternoon. Good afternoon. Arifa, I really want to commend your maturity. You know, when I see mature people, man, it makes me want to talk. I commend your maturity. You know, fighting is one thing. Being a man to come up and resolve conflicts, in fact, it's impeccable. I commend your maturity, and may God continue to bless you with wisdom and understanding. I pray that every time you travel, may God be with you, take you there safely, and bring you back to your family safely. Because that's what really matters, your family. You know, a man who comes out to fight for his children, not for himself, is not a selfish man. May God fight your battle always. Amen. I just have one question and I will drop because I'm at work. Prince Ade, great suggestion, great suggestion. But can you do things like that? Because when I watch Brekete, if you go there with a case, it is the people that are directly involved in the case that are being interviewed, that sit down there, and that participate. Can you do anything of such? This is a murder case, so without the consent of the family, especially the father, and the participation of the family, and again, especially the father. Is it possible to do that? Thank you. And I'll drop off and listen.
My chief, my chief, before Arifa talk, God bless you, sir. Sherry, that's what we are talking about. I have never listened to Brekete or watched Berekete's program live and see public representing or state representing. It's all about families. It's all about families speaking for a family member. But when it comes to public speaking for someone, that is gone beyond normal. That's what we are saying. And tí case bá dẹ̀ ti débẹ̀ yẹn, that case needs attention. I've never seen it. Maybe it has happened, but we can start it. Let's just take that bold step. Let's see what will happen. Let's see what it will say. We know we can't tell a story Of what happened to Mohbad. We can't say a lot of, because there are some questions that will be asked that we know nothing about that we can't answer. So this is the reason why we say it would have been better if we see one person from this family, but we are not seeing it. Nothing is happening. So what do we do? We go there as public, backed up with one NGO, seeking help from Brekete, which is the best NGO in Nigeria. Come together as public and seek justice for this boy the way we can. A lè ṣe ju more than what we are doing lọ. But let's just take that bold step for the last time. Let's see what happened. That's what we are saying.
Sir, that is a good one. The question Chief asked, just like you rightly said, when you're dealing with intelligent people, you will know. Chief is extremely intelligent. There is no way you can win somebody like that when it comes to using what you have. Yoruba will say, Ìṣèlú, ìdálù, òun ìṣèlú. How possible will that be, though? We conclude to take that risk. Either yes or no, let's just do it. So we will see what the outcome will be. Accepted and agreed, 100%. But according to what Chief said, that he has never seen Brekete dealing with third party on a case, except the people that are directly connected to the case. You see, on this case of Mohbad, there's no question they want to ask that we cannot answer. But the problem is, if we did not make move, we will not know either right or wrong.
Exactly.
I was made known. I was made known that whenever Baba Mohbad came to Abuja, even when he came unexpectedly, Brekete family will still fund him back the money that brought him down to Abuja and the one that will still take him back home. You understand? And they will still make provision of all his needs, accommodation, and even if possible, allegedly pocket money. You understand? Just to make him more comfortable. To make him comfortable, there is a special person that was assigned to him. Whenever he comes, the person will be with him in order to guide him through to Brekete. And this is the same man who came online to say there's no fund to go to Abuja. Meanwhile, while you have been going to Abuja, you have not spent a dime of yourself, which to me, it's speaking a loud volume. Like something is not right. To me, it seems as if it is not all about the case, it is about money. To me, it seems as if it is not all about justice that we are looking for, it's about money that we are looking for. And if the public decide to put this kind of cross on their shoulder, it will be a painful one at the end of the day if the family decides to just turn down everybody's offer. Because in less than a month, this is two different offers to the family. One from the critical thinker, this another one from Brekete family. You understand? So Is not the matter of dwelling in the past, but a way forward. So, there are some things that has occurred that if we are talking about it, it seems as if we are dragging that man. No, there is no way we want to move forward without talking about what has happened because we don't want that thing to occur again. So, please, Chief, it is difficult to say yes or no. You get it? Although we've not seen it, like you rightly said, we've not seen where Brekete is dealing with the third party directly with the people involved in that case. Yes. But record were set to be broken. So we are going to make this move. Rules were made to be broken. So let us just try. Let's push. Let's try. But as for me, I have confidence that very soon, I keep saying it, a better news will still break in this J4M that will let the case have a very good shape. That will let us know that Gogonirusida, who exactly are we to run away from? Is it the family? Is it the police? Is it the public? Or is who? Any moment from now. You understand? So I have this strong belief that life goes on and we are not backing down. This is not the end of the life. The answer I got from Brekete does not weigh me down. It makes me stronger because I wasn't torn down, neither being insulted, chased away, or humiliated. No. I was well recognized. I was well recognized. And I really thank God for that. And as the case is now, we can easily build up another thing. We can easily build up another thing. Just like what Prince said, if we can have a committee of 4 to 5 people who will move to Abuja to make sure something happens, it's never too bad. Even as I am here, if they can make the move to come around, it is okay. You understand? So, glory be to God so far. I'm not even planning to be here today, but God is in control. I never knew it would take this long, but all the same, let me still wait. I think we have, is it Shalion? Let me call him Shalion. I'm sorry, sir, if I don't get the right pronunciation of your name. Are you available, sir?
But you know, from the onset, wọ́n máa sọ ẹ́ di àmájìrì ni. Onígbó yẹn ń kí àwọn èèyàn, owó yẹn ló ṣe àwọn ojúmọ́, owó yẹn ló rojúmọ́. If you start saying, "Ah, thank you for gift, thank you for gift," they will turn it around. Because people believe that when you are a celebrity or you're an actor, you are superhuman. You must be perfect. I'm not perfect. Àwọn tó ti súnmọ́ mi offline, home and abroad, they can tell you that is kò sáré mi ò ráyè ìgbéraga. No fan will ever say it anywhere that when I met you, Fabi, the way you brushed me, no, kò lè ṣẹlẹ̀. Mama T brought Nigerian color small bus. I was supposed to go on a boat, this stuff like that. I said, "Okay, you know what? Let's use our stuff." And then we went on it everywhere we go. Títí wọnú ilé Gani Adams. Mọ́tò kọ́lọ̀ yẹn la gbé wọbẹ̀. Òun náà ni mo wọ̀ tá a fi kúrò mẹ́. Mi ì lè fi wà. Mi ì sọ pé I'm bigger than this. Because what is in life? I could die anytime. Wọ́n á mú ẹ mọ́nu yẹpẹ̀ tó máa jẹ́ tóbi òkókó. Ilé tààrà kọ́ síbi ìsìn. Mo ti sọ fáwọn tó wà mí pé ẹ wo bí tí n bá ti márì o, pé mo lọ ní ẹ̀yàn tí mo fẹ́ sí o, tẹ́wọ́n máa ẹyin ní kẹ́ lọ sí mi sí o. Because kò sí bẹ́ẹ̀ fẹ́ sí mi síta. Ẹni yẹn ti máa fẹ́ tó bá fẹ́ ọkùnrin bá fẹ́ wá do mọ́nu lé, ọmọ àgbà wájú mi kọjá. Máa rẹ̀ tó fẹ́ wá dóyàwó mi mọ́nu lé mi tó bá tún ṣe. So ẹ lọ sí mi sẹ́yìn, mi ò ní rí ohun tó bá ṣẹlẹ̀. Because kò jámọ́ kankan mọ́ after Kuba is wọn á mọ ẹmọ yẹpẹ ni. Look at the president, President Buhari tamo, 8 years. Gbàtọ́ máa àlàyé jẹ́ tó sọ̀rọ̀ aṣọ bẹ́ẹ̀. Pápápá. Even the current president look and say, "So this is the president I so much revered." Tí mò ń bẹ̀rù pé wọ́n lọ jẹ́ kó ṣà bọ́ sí mi lọ́wọ́. That's nothing in this life.
But I would apologize because ara ní ọ̀tá mi, because kó wá jọ gbàjẹ́ pé orúkọ téèyàn ti build yẹn làwọn kan target deliberately in comment section, in the way they ask questions and the way they distrust you, pẹ̀lú àwọn owó kan tó jẹ́ pé you will know naturally wọ́n á fowó yẹn distrust, wọ́n á fi rubbish ẹ̀ débi pé wọ́n fẹ́ kó insult àwọn tó ń donate, because I won't lie to you, kò easy. Mo mọ iye, I keep saying mo mọ iye gbèsè. Ìjọ tí gbogbo yẹn bá máa rí àríṣà àwọn tó fẹ́ gba ẹ̀mí mi, àyẹ̀wò kí mò ń sọ, ó kàn dùn mí pé most times anything I say in advance tó bá wá ṣẹlẹ̀, ẹ kì í wò bóyá kẹ́ appreciate mi àbí kẹ́ ẹ rí pé the people that want they make attempt to my life there, you will know that truly they wanted to take my life. Only one of them came on social media and said they have did so many things towards your family, they can't understand nǹkan tí ò ṣe mu.
Mr. Yomi, I saw something on your page yesterday. I went to your page. That guy that was supposed to release that footage to you, I saw the threat message that they sent to him. Mr. Yomi, watch your back, oh, please, please. These people are very dangerous people.
Baba mi.
They have 2 days. If I see, I saw this thing and I was like, "Oh my God, what is this?" And that man, and that's the same man that you actually dragged to that man, to that police, to that, what? You still try to drag
Àní neighbor Mohbad, I can tell you for free, ẹni owó times 20 ju Mohbad lọ. He was willing to help. Nígbà tí máa yẹ tí mo rí pé wọ́n ti fi ẹ fẹ́ da gbogbo èrò mi lọ́wọ́, AIG tó ṣe sọ mi lọ, the man was brought down there. Ó ń bọ̀ báyìí, the lawyer, obìnrin lawyer máa yẹ, ó ń sọ pé, "What, why you stressing? He's not interested, he's killing." When you, I think you told me what is in this stuff.
Máa deny yín ní kájẹ́ mi fi Mr. Yomi, máa deny yín lẹ́sẹ̀kẹsẹ̀ ni o, mi ò mọ yín rí, ẹ̀ẹ́dẹ́ lẹ́mi gan rí ni o, máa deny yín ni o, irú kan tí mo rí.
Protect himself. He has to protect himself.
Ẹ nítorí kí ni Bukky Jesse yẹn ló máa wẹ̀ ẹ dẹ̀ gbé picture ní máa yẹn síta. With same Famuyiwa, you all were on this page when Famuyiwa saying, "I didn't know that the Seyi guy that Biodun Lawal gave to us is an hacker. They only told me Mr. Yomi is lying." Just the way they are going about. Yomi yẹn parọ́ ni o, Ọlọ́run owó ló fẹ́ rí o, kìíní kan. Even some of the people tó yẹ kó ti tẹ̀lé rọ̀ wọn míì. Tẹ́yìn rò pé anti justice wọn, ó ń bí wọn nú pé kí ló tẹ wá ń parọ́ fún wa ń pa ẹni? Kí ni reason for competing with this person? Normally on a good day, why should anybody compete with me? I offered myself to serve. Ara máa ń ní èmi tí máa ń sọ pé mo ń ṣe nǹkan pẹ̀lú nǹkan tó máa ń ní mi lára báyìí, máa ṣe yọ́ máa ṣe wà wò. Kò sí, nobody can go through the pressure I went through. Tó ní jùkà ṣé gbàtẹ́ tó ní Ọbásanjọ́ lára nígbà tí kìíní ṣẹlẹ̀, kó sọ pé, "Go inside, go inside. Can you tell your father to go inside?" Kó lọ ọní bọ́ọ̀bù wa bì kan owó tó ní go inside. Kí ni ẹ ti máa pa mí lẹ́rìn?
Ah, Mr. Yomi, you are trying.
President Ọbásanjọ́ fẹ́ kú.
You are really trying, Mr. Yomi. Ah.
Ẹ̀yin náà sọ pé gómìnà Sanwó-Olú nígbà tó ní lára tó sọ pé ṣé kó bá nìkan ló máa kọ́ kú ni. Many people have reacted that people feel, not to talk of ẹ̀yin tí mo fi nípa jọ àpapọ̀, kí ni nǹkan tó bá dín bẹ́ẹ̀? I have an NGO, I presented it. I put my life and myself, say, "Okay, let me live for you. At least there will be a face." Wọ́n á mọ̀ pé nǹkan ló bá wa kú. Àwọn tó pa Mohbad àtàwọn tó protect ẹni tó pa Mohbad, wọ́n á mọ̀ pé there is a face. They can only try to say ẹgbẹ́ competition, ẹgbẹ́ àṣàgùsí. Ẹ mọ iye ògùn tó ti sàṣírí ni, ẹ mọ iye accident tí mo ti ní ni. Ṣèbí torí pé ẹ̀rí pé wọ́n sọ pápá mi ti kán, tó jẹ́ pé fìrífìrí nìkan ni mò ń rí. Nígbà tí kinní kan Pythagoras bá sọ ní Yomi yẹn ń ṣe oògùn oògùn báwo orí là bá bọ ká fòrìṣà sílẹ̀, torí gbà torí ń gbé níbo lòrìṣà wà. Ẹlẹ́dàá mi kan ṣó ó gbọ́dọ̀ ni. Ẹ mo yẹ àwẹ̀ tí mo ti ń gbà ní lórí case Mohbad ní ìgbà rẹ̀ tó yẹn life lórí life mi gan. Nígbà tí mi mọ̀ pé nǹkan tó wà nílẹ̀ tó tó yìí, nígbà tó yẹ pé àwọn ẹ̀jẹ̀ gangan ló wà ń di ọ̀rọ̀ ẹ̀. Kò sógun kankan lẹ́ni wí ẹ̀, ogun ìdílé ló wà. Ogun ìdílé tí Mohbad fèsì, ó sì ń bàjá nínú mọ́ṣúárì tó wà yìí. Which of the family member can you vouch for? So ohun téèyàn face, gbogbo ìnira yẹn ti pọ̀ jù because orúkọ téèyàn ti build for years and people in target. And for me to stick around, ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ wèrè la fi wo wèrè. Ohun tí mo ta ẹni tí mo jù jáde nìyẹn.
Wèrè kò ṣe pé mo ní gbèrágà, kò ṣe pé mi appreciate anybody. Wèrè la fi wo wèrè, because ẹlòmíì tí ò lè ṣe the case ló máa ló fẹ́ ṣe in 10 years, n tí ò lè ṣe for 20 years, á ní láàrin 10 weeks wá ṣe. You can't continue to deceive the public. Ẹ kàn parọ́ orúkọ olè olè owó. Ẹ wo adúrú nǹkan tá a ti ṣe jọ, ẹ wo bí tá a ti gbé case dé, torí àwọn tó wà díẹ̀ wọ́n sọ fún mi pé kò jọ́sẹ̀ bó ṣe clear tó pé wọ́n pa Mohbad mọ́nú lé yẹn, bẹ́ẹ̀ ṣe mọ fact of the case. Àná wa máa sọ fún yín pé ìjọba yìí máa ṣe kí ni, ó máa ṣe tẹ́ tó pa Mohbad. And we are saying that no, this government will not do the bidding of the murderer. They will do the bidding of the honest Nigerian public and the rule of law, and Mohbad will get justice. Ṣe àdùkọ yìí láti stand bẹ́ẹ̀? So mo ń ṣeré, owó ni mo ń wá ni mo ṣe ń kọ lẹ́tà sí president. Irú owó lèèyàn wá ẹ̀? Ṣé mi ò ní kọ ara mi tí mo lè kọ lẹ́tà sí president lórí ẹ̀? Mi ní kọ movie industry. But this is a case that I think the public are more interested in. Let me speak for them. Ẹ rán mi lọ sọ́dọ̀ president náà. Ẹ wá value yẹn kẹ́tì ẹ̀ sọ pé let's bank on that, let's ride on this one and let's be united. Àwọn kan náà jókòó ẹ̀ ń ṣe, àwọn kan náà wà lẹ ẹ Yomi ṣe kiri kan fún forensic, Yomi pé ọlọ́pàá, ẹ jẹ́ kó bá a punish ẹ níjọ́ wo síjọ́ wo. Ṣé zone 2 yẹn tó bá jẹ́ Wùmí yẹn ló kọ ẹgbẹ́ ọ̀yẹ̀ kan sẹ́yìn wọn ní kí Wùmí kọ kiri kan? Ṣé zone 2 ti AIG yẹn tó ti pè títí tí ò dá? Ẹ fẹ́ kí n tẹnubọ ètò kù bó tẹ̀ ẹ́ pé wọ́n ti mọ bó ṣe ń lọ. Àwọn tó wà lọ́dọ̀ side ọmọ bó ṣe ń lọ. Kọ́lọ́ fún mi ní agbára. Nigerians support Break the Silence Foundation. Èmi ò lè dá ṣe o.
See, yes.
I need, because this is case is ọ̀rọ̀ gbé jáde.
Yes.
I need to assemble my own team.
That's where I'm coming now.
I am saying.
I'm sorry to see, guys. We can see how the whole thing is going now. No, we are not blind. Everyone can see things for what it is. And do you know one thing I love about Mr. Yomi? Evidences, the truth. Ó kàn jẹ́ pé Yorùbá will say that olóòótọ́ ìlú òun nìkan ìlú. Until when I start seeing these things, that's when I understood that thing. No, before I don't understand it. I'm like, ah, why would they say that olóòótọ́ ìlú? You should, the honest person, you should not be the person that but unfortunately, this is where we met ourselves. Please, I urge you all guys, please support Break the Silence Foundation. Support Break the Silence Foundation. We don't have much of these people. We don't have them in numbers. Let's say maybe we have a lot of them in our society. Maybe everything would even be better. But these people, let us not maltreat them. Let us not, because see, I don't know what we have for tomorrow. If we should lose this kind of people, I pity our people. I pity what can happen to the future of our children, even the unborn children. Please support the Break the Silence Foundation.
I don't know who wrote that petition.
Yes, Mr. Yomi.
I don't know what they are planning. But peradventure, maybe if I get there, it's but I'm ready to face anything. Because I can tell you, anything they do to me is still going to be plus eventually. It's an advantage to us, but to them, it's going to be a way to silence.
Mr. Yomi, you are criminal. Mr. Yomi, I will tell you, and I'll say it for what it is. You are not a criminal. They cannot do anything. See, I'm saying this so that everyone can be aware right now. A freedom fighter should not go punished. Because we saw what happened to the likes of the Sowore. See, look at what happened to Sowore. Look at what happened to that guy. Why is it that we don't appreciate these guys? We don't appreciate them in our societies. Why? Why is it like this? We should change our ways.
The reason is because they are activists. They stand for the right of the poor masses. And the poor are dogs to the poor masses have made themselves dogs to the
And why must they be punished for that? They not be punished for that?
Wọ́n fẹ́ pa Yomi lẹ́nu mọ́ ni.
politicians.
They are ready. Gbogbo àwọn alágbára wọn. There is nothing they can do.
Well, life life, mommy, everybody.
Let him go. Wọ́n fẹ́ wọ́n orúkọ yẹn fẹ́ ó tún fẹ́ lo àgbà, ó fẹ́ làgbáyé jálẹ̀. Wọ́n fẹ́.
Fẹ́ test agbára wọn wò ni. Let him My advice is just like he should go with all his 100% legal backup and everything.
Everyone.
He will go. There's nothing he will go. But oh, they
No, I'm not, Madam Shayo, I'm not over flogging whatever petition they have written. Oh. You tell me Oh, yeah, I need ẹ bẹ́ẹ̀ kí n sọ báyìí, bẹ́ẹ̀ kó lè yé yín.
No, I'm not. I know me. I know you now.
Let me put it this way. Bolu did that means we have an advantage. If that circle is where the petition comes, it will fasten up whatever we are doing. The kind of resources that we need, táwa ti ń try láti lẹ̀ for something tí mi gbọ́dọ̀ sọ báyìí fẹ́ ṣe, please, I'm not supposed to say. If we use advantage of this, they want to like, àwọn kó máa ṣẹlẹ̀, jẹ́ ká gbóhùn náà rìn. Ẹ jẹ́ kó ṣe ohun tó máa ṣe pẹ̀lú mi, but it's an advantage. We need to pull up that resources. That's why I'm going to be appealing to everybody that wants to support, should support now. We need every support now. If because ẹ má yẹ ká ẹ má gbà ẹ bóyá ṣẹlẹ̀, they know that Atiri, Abuja, they know that something is waiting. But whatever it is that they want to do, whether you all want to accept it or not, 98% of it, Break the Silence, what of funding. This is Nigeria. Kò sí bóyá anybody ṣe lè like it tó, kò sí anybody tó lè give order except it is direct personal stuff. Ní bóyá àwọn sọ pé olùkọ́ president ẹ̀ máa kó yẹn lẹ̀ pé ẹ̀yin mélòó lẹ̀ lọ. But if they have to listen to us, wọ́n yẹn sọ pé ẹ lọ dá wọn lóhùn. We are the mercy. Kí ló fẹ́ ṣẹlẹ̀? They will go and come back. Minimum of four. Hotel. Àwọn tó ti pass through wọn, tó ti bọ ẹnu àtẹ́lù àtọ́ yẹn kọ́ ṣiṣẹ́ pẹ̀lú àwa. Wọ́n mọ táwọn go through. So it is now getting clearer to them that nobody kò yẹ kí anybody gbọ́. If they didn't go about and say, "Ẹ má donate yo," because wọ́n mọ̀ pé ntọ́gbélé wọn lọ́wọ́ ni pé ẹ̀yin ẹ stage whatever pẹ̀lú àwọn yẹn, but ẹ make sure pé ẹ knock it off, they don't support Break the Silence, because if Break the Silence Foundation has got resources, ó máa move àwọn team yẹn láti Abuja, they will get to Lagos. Every other logistics tó yẹ ká ṣe on the ground, we will fund it and we will get them wherever they are. They don't want that to happen because tá a bá ṣàlàyé dé level yẹn, olùwàlà yẹ pé we are saying things and then at the end of the day we get ambushed. But it's an advantage now tó bá jẹ́ pé àwọn ọlọ́wà ń dìrò ilé, and I don't want to say more than that. That is why we all need to come up and support honest here. It's not something I must be ready. Tó bá yẹ kó fẹ́ lọ court ni mo ti kọjá ẹ̀, tó bá lọ fẹ́ lọ gbé tọ́jú síbì kan, tó bá lọ tọ́jú síbì kan for no, they will have to go. If you want to go to court, let's go. But ìyẹn kọ́ ni advantage, ìyẹn kọ́ iṣẹ́ tàbí máa gbéra ká gbé yẹn lé wọn lọ́wọ́. Then the real justice kó bá wọn bí tó wà. Later I will be sorted. Ẹ fèmí lẹ̀. Mi ìmọ̀ bóyá ojú wa mo ṣe tó yẹn, mi ìfẹ́ go into details because olórí burúkú làwọn kú yẹn. Bí bàtà wá ṣe lips reading. We need help in that one. Tó bá yẹ pé resources yẹn wọ̀ lọ́dọ̀ wrongly.
Yeah, they are here. I can see some of them.
I know. Òun ni mo ṣe Òun ni mo ṣe pẹ́ sọ.
They are here. They are here.
So that is the help we need. While we are at that, èmi, but let's assume pé the worst ṣẹlẹ̀, mi mọ tó jẹ́ mi don't know who I involve. Mi ìfẹ́ bóyá dé sọ̀rọ̀ fífún ẹ gbé mi lọ. I'll go to court and get my bail and come out. But that is where we're going to get justice. But if we are also not prepared, tẹ̀bá listen sáwọn agent wọn tó ń rán jáde yẹn, àwọn yẹn ṣiṣẹ́ pẹ̀lú wọn ni. Ìtí ó bá ṣiṣẹ́ pẹ̀lú wọn yẹn, ó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe, it will hurt the advocacy because akọ ìlara àfàwà àfàwà. Don't compare it. Ẹ̀yin lẹ́ máa padà gba glory yín when the justice is delivered. Èyí tó wà honest nínú yín, each platform will say, "Yes, we did it," because an NGO is representing the public. Each platform ò lè máa lọ máa engage ọlọ́pàá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. It's madness. Ta ló fẹ́ dá yín lò? Perhaps you can't come offline and do anything. The right thing for platforms to do is to look for an NGO láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kẹ́dẹ̀ trust ẹ̀ ẹ̀ ní wàá bá subject NGO yẹn, come and talk to us, come and tell us how you spend money for this one. No.
Gbogbo àwọn tẹni tó ń sọ yẹn, wọ́n wà intelligent, wọ́n wà educated. They are only trying to mess things up because everybody wants to gain the ability to speak. Ebi tí a bá ti sọ pé Yomi yẹn ó ṣe bákan nìyẹn, because kíní yẹn gangan is the real problem. An NGO you trust, somebody should lead, he will give accounts of everything that has been done, because the report will come. There will be a point as let us everybody, let's meet, let's give the record of our stewardship, because ibi tí àwọn ẹ̀kú sí kọ́ lélẹ̀. We want to be trusted with bigger stuff, more leadership position, so that we can affect and change lives. Àájókòó ti eléyìí màá níyẹn fẹ́ gbórúkọ mi jẹ́ òkú ọmọ 20 something years. With everything we have done, some people will tell you we don't trust. Kìnìún kan, ẹlẹ́mìí àyè 3 seconds kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó dẹ̀ rí pé a whole police command wọ́n bò. Ó bí pé àwọn tó wà ní team yẹn ò ní jà padà. They want to fight back. They want to do everything to silence us. Èmi náà lè máa target. Tí bá ya sọ́wọ́n lẹ́ni sómi, ó ti rùn jù. Kọ́ competition against só ti bóyá. Máa lọ down. Tẹ́lá tí táwọn kan celebrate wọn competition. Mo ya sọ ẹni kọ́ pè mí wọlé. Mo sọ̀rọ̀ bí ẹni kọ́ pè mí wọlé. Mo sọ̀rọ̀ ẹni kọ́ pè mí wọlé. Wọ́n sẹ́ni ọdún kan sí ni, àyà kìíní kan kọ́ ẹ dárúkọ mọ́ ẹ̀yin wo nìyẹn? Who are you people? When the AIG need the Wunmi tó ń béèrè fún, the she honour shut down. Now that the presidency is involved, really wọn mi ìfẹ́ go into detail mọ́ tó wà nílẹ̀ ni. Torí tá a bá sọ sí wọn, á máa lọ pé káàkiri ẹ wò Yomi ẹ̀ tún ṣe kíní kan. So the best thing is for me to keep quiet, just support us and let us play our part.
Don't say anything in addition for now, please, Mr.
No, I can't.
Yomi.
Mi lè sọ, mo kàn ń sọ ni because èèyàn máa fẹ́ débẹ̀ wá tún péré padà ni.
No, that's what they are waiting for, Mr. Yomi. They just want you to make that.
Àní mi ò lè ṣe sẹ́ẹ̀. Kò lè ṣẹlẹ̀.
I believe in you.
Ah, ṣé ṣe fẹ́ gbọ́? Kò ń ṣe pé wọn ò pè mí l'Àbújá. Pé mo ní mo send pé wọ́n sọ pé wọ́n ní kinní kan, èèyàn kan dọ̀bálẹ̀, èèyàn kan ṣe kinní kan. Ní what's all this? Did this ever happen? Did I ever threaten to detain you? Just ignore it now. Let's focus on what we have on ground. Normally on a good day, what I'm trying to show to people that am I fall astray? I will record the public officer stuff and show to you. And, like, stop. Somebody is trying to make police look like they're animals. How can anybody think a police officer will subject a civilian to that kind of inhuman treatment? No police officer have got the right to punish any citizen. It's a serious human rights violation. So think somebody will subject me more than one time for EndSARS. And I cannot even fight against police brutality. That's police brutality you are saying they did to me. But because these people are stench fist, everything they think they can bring to social media, nonsense. Even some people are even celebrating that. You look at them and say, these people are jeopardy. So police 45, mo lè ṣe three press up àbí kí ló pè. Only thing I did was when the man said, I'm willing to work with you, let's do this, and I will do this. Thank you so much, sir. And whatever you don't want me to say or do, please tell me. Quick, trust me, we'll get. I just want justice for the boy. On a good day, tí ó bá ṣe ọkàn ní tí ó bá yẹ pé bóyá mo ṣe justice for kí ló fẹ́ pa máa ní mò ń dọ̀bálẹ̀ fọlọ́pàá kọ̀? Kí ni fẹ́ fi dọ̀bálẹ̀ kí làjọ gbégbé papọ̀? Ṣé set age mate mi ò tí jẹ gómìnà rí? But because wọ́n ṣe wo kí ni ẹ̀sùn àti ìjà lè ṣẹlẹ̀ láàrin àtàwọn people yẹn, and they will find excuse to say this is why we couldn't deliver on the order of the presidency. Because whether you all like it or not, the order of the president stands. But òun kọ́ ló máa ṣe, ọlọ́pàá ló máa lọ ṣe. Tí bá rí pé wọ́n ṣe lè máa padà lọ complain. But it is our duty to do some certain things. A máa fara gbá àwọn kọ̀ọ̀kan. Àwọn tí mo dẹ̀ fẹ́ lò tá a fẹ́ ṣe pẹ̀lú yìí, mo gbọ́dọ̀ calm down pẹ̀lú wọn, mo gbọ́dọ̀ rẹ́ra mi sílẹ̀ pẹ̀lú wọn. Kò ṣe pé máa ẹni ò fọ́ fún yàn bẹ́yẹn. Maybe that is what that any of them saw, thinking that I'm that easy. Èmi ọmọ Fábíyì.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, please let us just do, please, Mr. Yomi, the people, the good fight is for the masses, for the helpless ones, and so far so good. We are happy. Here you are. Àárín yín, adẹ́rìn yín láàrin dunnú, ẹni tí àríbanújẹ́ fún wa lágbára lọ́wọ́ náà. So, Mr. Yomi, whatever it is anyone has to say, let them say it. If they can do better than you can, let them go and do it. Let them do better than you can.
We have a My brother, we have a serious advantage. I don't know who wrote whatever it is, but ntẹ́mi reason mo yẹn sọ pé advantage yìí pé I have had some people try to lay claim. Irú ẹni tó ń rojọ́ káàkiri yẹn, ẹni pé òun ló mọ ohun tó ṣẹlẹ̀ l'Ábùjá, òun náà ló tún mọ nǹkan táwọn ilé ṣe. They are together. They just ẹ fẹ́ gbà ní because anybody I come to tell you this person, I'm telling you the honest truth. But Rob kódà jọ ń ṣe wọn papọ̀ ní gbogbo iṣẹ́ wò pé let's keep looking at àwọn kan history gbogbo kìíní kan. No! When people are supporting the true cause, I will let you know. When people are jeopardizing or obstructing it, I will let you know. Because I'm representing you. I'm like your voice. N tó máa mú mi kí sọ pé òkè o, irú nǹkan yìí máa ṣe tí wọ́n fi máa deceive public. Kọ́nà kúrẹ́ deceive fún kíni? For what? Ṣé torí pé public ò show love sí mi tó ni? Àbí mi ò lórúkọ náà bá tèmi tó? No, it's pure, it's Ọlọ́run jẹ́ kí ọ̀rọ̀ àwọn because.
And in God we trust. In you we trust and in God we trust. Mr. Yomi, please do not hesitate to say things when it's time to say it. Because you see, and Mr. Prince Labi, apologies to you. The other time, for those ones that might actually misunderstand what maybe they misunderstood what we actually discussed the other time. It was not about you. What Mr. Yomi is telling you is about this third party of a thing. Some things are meant to be like confidential, like third parties should not be able to glance through and to see it or to tell or to talk, even to talk about it. But anyways, Mr. Yomi, I won't teach you how to do things. You are the one at the forefront, and we follow you. Mr. Yomi, you are not doing your own work. It is not your own work. It is not you that sent yourself on this. It is the people. It is the public. So I am making it known now for those ones that gather themselves on the other side of the river, maybe you or whatever they call it. Touch not my anointed and do my prophet no harm. Because he's not the only one representing himself. He's the voice of the people. You people must hear it now. I must know it now. So that you know the level of these things, all these your shenanigans that you are doing. You should know when it's supposed to stop. Thank you for all you do, Mr. Yomi. I am so pained.
Ẹ bá kọrin fún wọn, wọ́n fẹ́ mọ̀ dí abájọ òwe.
Yomi, Yomi,
Wọ́n fẹ́ mọ̀ dí abájọ òwe.
Yomi, don't
Ìmọ̀ dí abájọ òwe ló bí wọn
Àwọn ìsàlátẹ́gùn.
jẹ́ ká ṣe topic, jẹ́ ká ṣe topic, jẹ́ ká ṣe topic.
nínú.
Let us say the topic. Jẹ́ ká tẹ̀ nára ọjọ́ fún wa music gàrí.
Wọ́n ní bí sì wọ́n fẹ́ mọ̀ dí abájọ òwe. Àìmọ̀dí abájọ ò ló bí wọn nínú. Ló mú wọn sáré kiri. Ẹ bá ń wórin, ẹ wórin, ó yá. Ta ló mọ oríṣiríṣi? Ẹ bá ń wórin jáde bẹ́ẹ̀ jàre. Ẹ jẹ́ kán kó sì lọ, wọ́n ti kóra wọn jọ. Tá a bá sọ̀rọ̀ gidi wọn ò ní wá.
Yomi, play fún wa, play fún wa, play fún wa, Yomi, play fún wa, Yomi, play fún wa.
They are looking for points. Ẹ kó sì lọ.
Ẹ jẹ́ ká wọn music gbára jọ.
Ṣàfẹ́ kí they are looking for slip of tongue. Slip of tongue ni wọ́n ń wá kiri. Àbí náà? Àwọn wèrè lórí gbogbo. This justice we shall get.
Actually, no one threaten them. No one will threaten them.
This justice we shall get.
No one will call them. No one will call them name. Okay.
Thank you all for those that were sending gifts. I appreciate you all. Thank you so much. Thank you. Yes, so take care of yours.
I am sorry. I don't dey do yahoo. I don't dey take my woo. Àwọn bá gbà fi wọnú ayé mi.
Thank you, Prince Adewale.
Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only thing I fit do.
Music gbìyànjú. Ìfàlàjì táyà. Henry Bansi, Frank, bless you. Ebony Babe. Ọ̀nà yìí o. Point is, I trust you. Mike Olatunde. Mr. Adewale is there. Olórí TJ, I love you. Eddie Love. Yóò gbọ́ kú ẹ. Thank you all for coming through.
Mohbad, you dey follow me. I dey follow me. Even if
Okay, ọmọ anointing. Thank you so much. Yeah, I'm ghetto.
Mo ti dájú ló mọ́tò. My grace
Ìyàwó tó.
Wọ́n fẹ́ bá mi
Ìyàwó fọ́tò.
Èmi ti dé náà láti bọ́tà tí wọ́n lè wọ́n bá ti ọmọ filẹ̀. I drip on jẹ́ kó dúró ìmọ̀lẹ̀.
Wálẹ̀. Mo máa dúró. Continue to support Break the Silence Foundation. We just have to get this justice for Mohbad. We'll smoke them out. We need support because we need to push to an extent. Anywhere they are in the African country, anywhere they are, we need effort, we need help to smoke them out. That is the stage we are now. And we need support. Support Break the Silence Foundation. We'll get it out. We'll get them out. We have the backing of the government already. But we have to take some certain things. You know, we are the complainants. If we get the justice and the truth and the true killers, it's your glory, not mine. You all know the sleepless nights you made. You know the resources you invested. You know the everyday analysis you make. It's your glory, the gifts you send. I am not in competition with anybody, and I will never be. I am not afraid to take this case before anybody. Before I go international, I must be sure that I've exhausted all options in this country. But I know certainly the president of the country and the presidency that I'm releasing. So it's risky for them at the end of the day. Question is why? But they will ask us, we've given you the support. Before we can go and complain, before we can go and complain to the presidency, have we done our part? Have I not informed enough to know that as an NGO, we have to take some certain risk and certain steps? That is the step they don't want us to take. And that is why those in their corners are beginning to be exposed now. Stop listening to them. They are sending them out to frustrate everything now.
We should be riding and coasting to victory. I spent almost a month in Abuja.
But your people are going astray. Come down. No love each other. Come down.
You don't want to know how far we've gone.
This life no balance. Come down.
It's a tricky one, very terrible situation, but we will survive it. We should survive it together. No malice intended. I have nobody in mind. That's why I forgive so easily and quickly, because all I just want is this thing to end as quickly as possible. I have visions, I have tasks ahead of me. I'm not going to be scared of anything. Mi ò pààyàn, mi ò jalè, mi ò fàdíyà, mi ò bàlújẹ́, mi ò dàlúrú. No. To disrupt whatever the girl is facing. I don't want to
Yes, that's actually true. Very true.
She's such a beautiful soul. She's growing and I'm happy. And this is somebody who will entertain us and she's going to do well. So please, even if I don't know you are doing, just go right and do it. Canvass for votes. You can share with me in my WhatsApp, whatever you do, I will appreciate it. I am a very grateful person. Anybody should not think about me. In Big Biraga, but I hate people boxing me to a corner that I can't express myself. Ah, no. Me you get. Ma push me in a way that make it look like my life depends and I can silence you. Ah, no. Tó bá ti gbé yẹn wá, mi fẹ́ mọ ohun tó ti ṣe. Ah, my problem. Don't make me feel less of myself and don't ever think of pushing me into serious silence. Mo reason mo ṣe set up will break the silence. Mo ṣe gbà yẹn kan lọ́wọ́, àwọn àlọ́ fi dragging àbí kiri kan.
Mr. Yomi, I always pray for one thing.
I can't be silenced.
May you never know your value. May you never know your value. What you are worth and what people think about you. May you never know it. See, because one thing about more year, lèèyàn máa ń kíní kan àbí gbọ́ kan báwo kan.
Ọlọ́mọdé àjọra wa lójú.
Ara yín
Ọlọ́mọdé àjọra wa lójú.
bẹ́ẹ̀ ni. So please, we love you more than you think. You are just looking at yourself that because
I know, I know. Ah, I give kudos to all of you.
you are a very humble person.
I give kudos to all of you. Well, ah. Ṣé ẹ tẹ̀lé sọ tẹ́ ẹ bá tiẹ̀ ní ní level kò lè survive.
They are not taking advantage of the humility. They are taking advantage of your humility. I mean, humility.
That's what they are trying to do. Ní stupid pa gbogbo wọn. Wọ́n máa sẹnu àwọn pàṣíbọ̀bọ̀, àwọn tí ò tó. Ah, ó mà ṣe o. Ah, ó ga o.
Do you know, Madam Shayo, Madam Shayo, do you know why?
Ẹ kí ní kan máa kẹyẹ ilé pọ̀ máa di ẹ o. Yes.
Do you know why it's like that, Madam Shayo? Because those ones that are not, they overhype themselves. They try to make themselves look so important in front of them so that they will look like, ah, oh, boy, ni, oh, ṣe gbá ni, oh, you see people like that.
A ní wọ́n tún wá máa wò ó, wọ́n tún máa fọwọ́ gbáyà pé àwọn ni some. Ah, ó mà máa wá wo, máa wò wọ́n kíní ọ̀nà. Ah, ó mà ṣe o, ó mà ṣe o.
Let them do it.
Mo ah, honestly,
Let them do it. Let them be like that.
Àní mo ṣí ilé mi ní May
Okay.
the day ọjọ́ tí Yomi bá change pátápátá, tí ò dá wọn lóò mọ́, honestly, èmi náà lọ church lọ ṣèdúpẹ́.
1st.
Ìjọ ẹ̀ ní ògo wọn wọ omi pátápátá, ògo àwọn ògo wọn, because
Mo ṣí.
Honestly.
it's true now, because wọ́n kàn lò wọ́n fi ń shine ni now. Ó kàn fún wọn, ó kàn pín wọn ara ògo, ó pín wọn lógo now, ó fún wọn lógo now.
I know what it is. I know when I respond to them.
Ẹ̀rọ ní church kan ni wọ́n láwọn fẹ́ láti Thursday wọ Sunday.
Ẹ mọ̀ pé I know.
Wọ́n ti wá bá mi, mo ti bá wọn sọ̀rọ̀.
Yomi kàn fún wọn lógo lónìí now.
Expander. Ẹ fúngbà díẹ̀ ni ìyá mi, because at the end of the day, when you respond to people like that, inú wọn máa dùn ní.
Appreciate ẹ̀ tó bá ṣe appreciate ẹ̀ kò bá dáa.
But
At the roundabout.
I go, oh my God, kò tí ẹ̀ yé mi.
inú mi ẹ mọ̀ kan tí mi kọ́ ìdùnnú pé in spite of all they did, we were able to write
Má jẹ́ kí Mr. Yomi mọ yàrá wọn for now.
oyin to key institutions and they were honoured.
Má jẹ́ kó mọ yàrá wọn for now.
No, mi ò lè mọ, èmi ò tẹ̀lé jọra mi lójú, but wèrè la fi wo wèrè ni. Wọ́n ṣe náà fẹ́ máa ní mi látọ̀ tọwọ́ bọ brain mi yẹn. Tí wọ́n expect kí wọ́n á jẹ́
Ọ̀rọ̀ ẹ̀ tó sọ yìí o, wèrè àkókò rẹ̀ wíwá o. Àwọn ẹ̀ tó sọ yìí, ẹ̀ tó sọ Mr.
wèrè la àṣẹ mo
Yomi wèrè àbí wo.
Ìrọ̀ ọ̀pọ̀ lè fi wo ẹ̀wọ̀n wẹ̀rẹ̀ pẹ̀lú àwọn eléyìí o.
èmi ò lè kú tí èmi ò ní kú sí orí kíní tẹ ẹ̀yin máa padà ní justice for Mohbad. Ọlọ́run máa lọ package òkú mi sí nǹkan wá máa ní kí n máa wò. Èmi àjọ máa fojú wá máa jọ face àjọ máa experience ẹ̀.
No, ó ṣe wẹ̀rẹ̀ for them. No,
No, ẹ mọ̀ èmi kàn sọ ni wọ́n believe pé kí n gentle bí oko pope.
you responding to them. We're talking about, it's not about that.
Madam Shayo, Madam Shayo, ọlọ́mọ ẹ̀ka yìí ni wá lára, wọ́n ní Mósè lára. Ó la Ten Commandment, ó là mọ́lẹ̀.
Ẹ wọ́n Mr. Yomi, ẹ wọ́n
Tí tẹ́ ẹ bá pàdé àwọn wọ̀bìlì whisky, tó bá ní ẹ lára, ntẹ́yìn náà wò gbójú lásán yìí, kò yẹ yín. Ńgbà tí wọ́n ní Mósè ní ara, bó ṣe jẹ́ pé ọ̀hún lọ́lọ́run ló májẹ̀mú yẹn, ó ṣe wàhálà yẹn. Ó ní ìdojúkọ bọ̀ nígbà tí ìnira yẹn ti pọ̀ jù. Pé gbogbo àtọ́ Ten Commandment mọ́lẹ̀ ọlọ́wọ́ ẹ̀.
They believe they have known your weakness. They believe they have known your weakness. Pé ẹ dáàbò, ẹ dáàbò, ó máa bọ́ ká sí inú máa bí, ó máa fìbínú because this is what they have used in the past and it worked for them.
Ẹ kò wo irú tó ṣẹlẹ̀, ẹ wo irú tó ṣẹlẹ̀ yìí. Ẹ wò pé kí ló tí ó bá ṣe pé iṣẹ́ ẹni yẹn jíṣẹ́ tọ́rọ ẹ.
And it worked for them.
Madam Shayo, what is the basis for the recent blackmail tó ṣẹlẹ̀ sí?
Mo ń gbọ́ jàre, màá jẹ́ ọkọ mi á ní girlfriend yìí Yomi, mo ní má worry, ẹ má sọ̀rọ̀ yín lọ jàre.
Blackmail. Ẹ tí understand? Nínú ọ́fíìsì táwa, ọ́fíìsì ọ̀gá pátápátá,
Ẹ má sọ̀rọ̀ yín lọ jàre, àwọn wèrè.
kò yẹ yín, àwa mẹ́rin péré.
Mr. Yomi, nípa ní break everything down.
Kírú ẹni yẹn
Ẹ má tún break ẹ lẹ̀
kó máa gbọ́ nǹkan, kó máa ní òun rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ̀. The question is, what is going on?
Má tiẹ̀ sọ̀rọ̀ pólísì àti wọ́n sílẹ̀ àti ẹ̀fẹ̀ gbọ́.
ẹ kó lọ bẹ́ẹ̀.
Don't worry, leave them. Kọ́ máa sunkún kiri. They are looking for more evidence. Wèrè ni wọ́n kàn. Oh my God. Ah, àwọn bíbí máa yá.
Mr. Yomi, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, Mr.
Justice, justice that has come.
Yomi.
Ara àwọn ọlọ́mọ bá ṣe láṣẹ ń ta wọ́n bí eléyìí, wọ́n sáré kìtàkìtà, wọn ò lè sùn.
Wọ́n sáré la, ẹ jẹ́ kó try last, ẹ kó ṣe last, ẹ kó ṣe last energy wọn káwọn nǹkan tó ṣe fẹ́ ṣe.
They are looking. Wọ́n fẹ́ àwọn wò pé ẹ kò gbọ́dọ̀ sí ẹ di o, bàbá yóò gbọ́dọ̀ lọ́mọ wa lọ́wọ́ o.
Ọ̀nà ẹ wo bí ẹ̀bù tẹ ṣáà lè ṣe fẹ́mi, ẹ̀bù tẹ máa ṣe fẹ́mi, because àwọn afọ́nrán ilé sọ̀rọ̀. Please, we have to be ready. I need support. We need to get ready. Even tó bá yẹ ẹ kà sí azu tó bóyá wọ́n tiẹ̀ wá rí ṣe, wọ́n charge mi, wọ́n fẹ́ sáré gbọ́ta mi lọ sí court. This emergency bail, it's going to take a while, but that is where we're going to get justice eventually. Because ibi tí gbogbo ẹ̀ bá ti fọ́, ọkọ̀ pé wo ẹ ká try last one, bóyá ká náà tiẹ̀ gbé rìn, bóyá tiẹ̀ á stay back, àbá sá, àbẹ̀rù àbá. I need just not just myself now.
I know they have their police. Wọ́n lọ́lọ́pàá tiwọn náà tí wọ́n ń lò. Àwọn ọlọ́pàá náà dẹ̀ ó dẹ̀ máa kàn wọ́n.
Ìyẹn kọ́ ni problem tèmi. Ẹ máa wí àwọn yẹn kọ́ ìwàhálà tèmi.
Ṣé ẹ get me? The point is, whoever make an attempt to create unnecessary noise or persecute someone like me, nínú case by that the presidency are aware that they, okay, they know about it. They will know those they have to go after. Because what about also share BNA because everyone, it's going to be an industry against all of me if I go into details. But we have to be prepared. And that's why I'm going to be needing every support now. Because there's no point. Tá a bá ní good legal team, tá a ní opportunity láti sáré arrange bail, wáyé kó gbé mi lọ sí court. Ó ti ní, even we have to quickly engage the media. Let me be honest with you. Ìjọ yẹn, ó kéré jù, close to 50 media gbọ́dọ̀ tẹ̀lé mi débẹ̀. Wọ́n bá gbé mi lọ court, wọ́n gbọ́dọ̀ mọ̀. Because gbogbo tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, gbogbo tí wọ́n fàgá bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ dọ́dọ̀ president. So when the president gets to know that kí ló ń ṣẹlẹ̀, what is all this nonsense? Ṣé àwọn tó pa èèyàn táwọn náà ló tún fẹ́ máa punish actor, activist, a human rights ambassador with a foreign government? Then that means that government is responsible. Èmi máa tẹ̀ sí ojú president direct ni máa tẹ̀ ní òní kò sí lọ títí kan bẹ́ẹ̀. So gbogbo yẹn, it will take àwọn media yẹn, they have to come. Ṣe fẹ́ wọlé yàrá ẹ máa bọ̀. So gbogbo yẹn la máa ṣe ìbẹ̀rẹ̀ gbọ̀ngàn ló máa ti fa. That's nǹkan tẹ́mi kọ́ máa submit body mi lẹ́fun nìyẹn. Anybody tó bá wọn kó gbé case àti dé stage yẹn, ó ti di pé ó gbọ́ ohun tí a rò púpọ̀ ní iṣẹ́ ibẹ̀ gangan, ibi tó dì yẹn, ibẹ̀ gangan ni kíní gbọ́dọ̀ sí kíní injustice yẹn gbọ́dọ̀ sí wa. So that's why I need your help. Ṣé ẹ get me? I need ẹgbẹ́ oníkọ́ bá dánwò èdè tó bá fẹ́ dánwò.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Mo ṣe ń lọ bẹ̀.
Má bínú, mo ń gbọ́.
So every support, we need it now. Mo need it. Whether I all represent èèyàn ni o, whether collective body ni o, ẹ ṣáà kọ́ ṣáà ẹ jẹ́ kọ́ńtà láti lèmi lára mi o, kò lágídí lọ. Ẹ mi máa gbéra mi lẹ̀ fún gbogbo yẹn. In fact, handcuff yẹn báyìí mi gan máa mú sókè. Ariwo yẹn á nídìí ẹ̀. Mi ò commit any crime. If there is anything they want to do, they just want to go through the back door to persecute, despite the fact they know the crime they've committed. Whether this government is now in their support, the entire world will have to know. And that is a sacrifice. So I need your support. Please come through so that Kati ready, mobilize the media, the legal team, get ready for the bail and all of that. If they go that route, me, mo ẹni tó wà involved, me mo nǹkan tó fẹ́ parọ́ mọ́ mi pé mo ṣe, èmi ò ní bá wọn ṣagídí. Kó tiẹ̀ tẹ̀síwájú gan, mo máa bá wọn sọ. Wọ́n detain mi, noise will go. Because we need it. Ìjà yẹn gbọ́dọ̀ pín sí méjì lásòrò kì yẹn. So if somebody must be willing to say, are we gonna
Jẹ́rìí wọn, wọn ò ní fẹ́ expose ara wọn. Wọn ò ní fẹ́ expose ara wọn, my dear.
Àní bó ṣe gbọ́dọ̀ lọ nìyẹn tí màá ti sọ báyìí.
Let them expose it.
Ìjà tá fẹ́ jà sí nìyẹn.
Let them expose themselves.
So please, I need your support before then because I'm going to be there on the 8th.
Let them expose themselves.
I'm going to be there. I said I'm going to be free on the 8th.
Wọ́n ti fún yín ní date o, on the 8th yìí o, kẹ́kẹ́ lọ get media yín ready.
On the 8th.
Tó fẹ́ wo Yomi nínú handcuff, ẹ bá ń kígbe fún wọn, ká tètè nìṣó ní On the 8th O, ká get ready, ẹ̀yin wèrè.
On the 8th of October. Let's get ready. I requested, I mean, On the 8th.
Ẹ lọ get ready on the 8th o, Yomi will be going there.
Mi ò mọ ẹni tó jẹ́ o, ṣùgbọ́n tó bá lọ jẹ́ ẹni tó jẹ́ pé
Ní NACO.
case wọn ti wà court àbí tó ti wà l'Ábùjá, ah, ẹ omi ẹ jẹ́ ká ètè jára mọ́.
Kọ́ lè tètè nìṣó níbẹ̀, àwọn wèrè dédé.
This is our last chance to getting justice, yes, in Lagos, Zone 2, Oníkan.
Ẹ ló ṣe fún wọn. Ẹ bá On the 8th, ẹ ó
I'm gonna be there. Máa gbé ẹní mi dání pẹ̀lú pillow.
Your video from your car. Ìjọ ẹ̀bí ẹlẹ́sàn kò tẹ̀
Mr. Yomi
I dey home.
Is it Mr.
Máa gbé ẹní dání àti ah.
Yomi, I no I dey home that very day. No work on the 8th. Wednesday, mo wà lé. God bless you.
So let's get ready. Whatever it is they are trying to cook up, let's wait and see. We need only one very important. No more so. Let's take advantage of it.
Kéré o, ẹ bá ń gbàgbọ́ sókè kéré o, bóyá wọn ò gbọ́ àwọn wèrè dúdú.
Please, I'm appealing to you. That is what we need to do now. Hello?
What the message is what is mute, Mr. Mute.
I should mute.
Yes, so that we can continue before you come back. Madam Shayo, you see, this is what I'm trying to say.
Yeah, mo ń gbọ́, mo ń gbọ́.
Is it Mr. Yomi?
Mo ń gbọ́.
Is it Mr. Yomi that committed crime? Is it the one that quite Mohbad?
Ẹ̀rọ.
Why should it be the one that running after?
Ẹ má worry, sẹ́.
You see, this is outside.
No, ẹ má Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ débẹ̀.
This is out.
Ẹ má sọ̀rọ̀ débẹ̀. Ẹ jẹ́ kán ṣẹlẹ̀. Ẹ má sọ, ẹ fi wọ́n sílẹ̀.
No, I'm not call
Yomi ló ṣẹ̀. Ẹ má worry, Yomi ló ṣẹ̀. Ẹ fi wọ́n sílẹ̀.
I know what I'm saying.
Yomi ló ṣẹ̀.
Let's take advantage of that.
Àṣírí ara wọn ni wọ́n fẹ́ tú. Wọ́n fẹ́ tú àṣírí ara wọn ni. Wọ́n kúkú mọ Yomi.
We need to take huge.
Wọ́n mọ̀ pé kó àwọn mọ̀ ọ́ náà. They know Yomi.
Ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? That on the 8th will lead us that a serious security body would have to fish out all these people who will be all hide in African everywhere. That is where we need that full. Ẹ jẹ́ kọ́ gbogbo nǹkan even gan n tó bèrè ẹ gbọ́dọ̀ sọ pé wọ́n ti nà mí pa sínú bẹ̀. We have to be ready. So we need support because àwọn ọlọ́kọ́, whoever wrote the petition, that is èṣù ló ṣe wọ́n tó fi ṣe, because èmi ti gbéra mi lẹ̀. Ṣé bá ṣe fi ṣe Sam Sodi ọ̀nà fẹ́ ṣe mí? Let's go. Ta ló ní kọ́ ṣe? Mo fẹ́ monitor. Mo fẹ́ monitor lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní kọ́ ṣe. If it is the president, I want to know. If it is the governor, I want to know. And if I come out again, ah, hey, hey, torí kékeré ni very dark one ṣe yẹn. That is when the key bodies, key institutions will not step in. But I have to be ready. So I'm going to be appealing for every support because kò gbọ́dọ̀ bá wa lójijì o. Àwọn fẹ́ ṣe last kìíní wọn ni pé if you can threaten me to back off, maybe he will run it out again. Maybe he will say, "No, I'm not going to do that. Lombo, I know they run now again. If you want to shoot, shoot at me, we know all of them now. If you want to write in, we'll face it. If you want to lie, you have done this, you want, no problem. We will charge you to, no problem. Please go ahead." Put him in, we are no problem. But we need to mobilize all this stuff so that they will know it's cause of justice. And then they will look at it. Shani, what we have sacrificed. That's when you will know that gbogbo ilẹ̀ ẹlẹ́ta ti sùn tẹ́lẹ̀, gbogbo ta ṣe l'Abuja, that the presidency have done, gbogbo ẹ̀ láriwo yẹn máa padà wá jáde. That's when you will now know whether the same presidency will not come back to it fully or not. So those that are deceiving, they will be exposed. Ẹ mọ iye ẹ mọ àwọn tó ṣì máa bá lọ ni. Ẹ mọ ẹni tó máa fi iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ tó máa fi pàtó pé, ah, so mo yẹ pàdánù wo mo yẹ jẹ́rìí ìdíṣẹ́ lórí èlò. Ẹni mẹ́wàá kó wú ẹ̀jẹ̀ tóun ti gbà yẹn nísà kó tètè kọ́lẹ̀ ibi tó máa padà hẹ́ẹ̀dì ẹ̀ sí nìyẹn. But we have to, somebody must be willing to sacrifice. Wọn ṣáà ìgbọ́n gbé ṣọfẹ́ gbé mi lọ sí firing squad. But it should be known that yes, I know what I'm asking when I say I want the evidence of a 3 seconds video to be properly investigated. They know that I can't be insisting on it without knowing that something is there. Put up a press conference. That's when the whole world will listen to us. I will do it now, please. Even if this is going to be the last, do it so that Aka will go on the other side. Tell them case. If I have the resources, trust me, I will execute that. Ẹ máa gbádùn ẹ̀ gidi. But if you allow them to discourage you from supporting the NGO again, no problem.
Where I'm going to be appealing, where I am going to be appealing is this. Enough of this seat. Yeah, if we are all on the same page, could have been nice and better. But enough of this seat. Enough of people saying, "We don't need money now. Do not donate to anyone." But behind it, what are they doing? They solicited for fund for same Operation. They did that at the back and they will come on the platform to tell you we don't need money now, don't donate to anyone. Isn't that it, is it? Because they know this is the only way justice can be gotten. But they are doing otherwise. Wọ́n fẹ́ jẹ̀ sínú wọn tutọ́ funfun síta. So it's high time we all say that gbogbo ẹ̀yin tó wá bá gbogbo yín mọ̀, you know yourself. You know how much you've paid to them. But I don't want to dwell much on it. It's gone, it's gone. But can they come to do the accountability to you as they were asking? As usual, their usual talk? The answer is no. Ẹ̀yin kò ní lè sọ pé ẹ ṣe kankan fún wọn. Ẹ ní lè sọ síta. Bọ̀ eléyìí sí táwa ń sọ síta tó dẹ̀ dá wa lójú pé this is a better lead to get us justice. So we will say it openly now. Ẹni tó bá wá sọ pé I need kẹ́ni yẹn wá bọ́ta, àwa sọ tẹ́ni yẹn ṣe ń kọ̀rọ̀ fún yín. I think this is the high time. Tẹ́ni yẹn ṣe ní kọ̀rọ̀, àjẹkẹ́ gbọ́.
Even if I am detained, the team of lawyers will come out to address the whole world. They will tell you what is going on. They will tell you who petitioned.
Bàbá ẹ̀mí wọn tiẹ̀ gbé ẹ̀mí wọn tiẹ̀ gbé gbogbo yẹn, but we just have to prepare for it.
They will tell you what they are trying to do to torment. Kò ṣe lọ àwọn tó ń ṣe bálabàlá kiri yẹn. So it is that point.
So that is where me I'm going to come in.
I'll call on the fans, everybody will have to come there. They have to come and support. Kò tí yẹn come and support.
Yeah.
Not be ordinary person, ordinary case. I will always going to go through. But I know that whatever it is that petition is trying to do is to gag and stop me from pursuing what the presidency has given approval. They are trying to even rubbish the office of the president. The presidency will give order. Some people will be deceiving the presidency. They just want the country to burn. They want to rubbish the office of president.
Excuse me, Mr. Yomi. Excuse me, baby love. What we are saying here is this: that enough of people deceiving us, okay? We've had a lot of hosts, some panelists, commenters, all of them on TikTok. They will come to tell everybody we don't need money now. Don't contribute to anyone. Don't contribute to anybody or to any NGO. We had enough at the moment. We don't need the fund now. But behind it, they are contributing to them. They go to people's inbox, DM, to say, we need more money. We want to do this. They got this money behind the back and they are discouraging every other person not to donate.
Ambush what we are to ambush and to ride on what we've done.
They ambush main NGO that's supposed to do this and discouraging people to donate to the main NGO that's supposed to have done this and deliver to us. Yet, they go behind to get the money and they come back to you on the platform to say, don't distribute, don't donate to anyone now. Enough of all of that now. We are now calling that this NGO needs your support financially, morally, and spiritually, whatever you can do, but more on financial contributions now. Whoever now come on air or on any platform to say we don't need it, we don't need to contribute to anyone now. We will now come out to tell you who they are behind the bar or behind the screen. We will come out to tell you what they are doing or what they have done. Or and the damages they have caused this justice, we will come out to tell you. We've gotten to that stage now, and we will just leave it there. So whatever you need to support, whatever you have to support this NGO, it is now. We need it. Thank you very much.
Thank you so much. Thank you so much, Senior President. Mercy, Mercy, are you there? Mercy. Boluwadami, are you there? Okay, guys, in the absence of further discussion, thank you. I'd like to, you can subscribe to my channel here. I don't know if it's still active, but let me just retire to play some games because it's one of the means of gathering funds for all these things. It's means of gathering funds and seeking support In a serious way to push this forward. Like I said, I shall think by presidency last year. Now that people can attest that it's not a joke, but are there people trying to influence and block the order of the presidency? It's possible. They are doing that. It's not possible. But we will know. When the presidency now realize that now they are beginning to persecute the person of myself on behalf of the public, then they will have to look into the matter, and that's where we're going to get the justice. So that's the sacrifice we need.
And another thing,
So I'm willing to take it.
Yeah, another thing is this, initially people were asking for presidency approval or letter or whatever. And as we speak, loads of, what is it called? The host, they have it now. Those who are asking for it, they have it in their presence, they have it in their hand. And I expect them to have displayed it or talked about it on their shows to say, yes, we asked for this and Yomi has given it to us. But they've been silent. They got the approval now. They have the approval from the presidency, boldly written, Break the Silence Foundation on it. But they could not come out to tell you that they've gotten that. So we will be saying it now, out now. We will be saying it as it is. So that's another thing I just want to add. Thank you.
Thank you, sir. So let's take advantage of that, because that way, for somebody who's got a face, everybody know what we are fighting for. So anything they are bringing from the other side, whether from people that are within us here, that are two-faced, or those people that are on the other side that we know clearly they don't want justice for Mohbad, we have to ride on that and take advantage. We have to prepare well. I've been able to write to them that I won't be available on the 8th, and I'll be available on today. I'll be available on the 8th of October, because any moment from now, I still fly to Abuja. You know, there's all those ones. I'm funding that quietly, and I've been able to, not because I don't want to carry the public along, I don't want people to be part of it. No, I'm not interested in saying I did it. An NGO is doing this on behalf of the public. But the ones I can fund, we funded them without stressing the public. My returning back to Nigeria, inconveniently, even with my son, under 48 hours, I decided of bringing him back. I funded it. Now running to more than almost 5 million or thereabouts. Or more. And then my stay in Abuja for almost a month. Nobody, I didn't come to solicit public fund for that. And then the solo protest. Nobody could say I came on social media to demand support for that. We went on that. The concert, 2 years anniversary that we did, that also runs into millions. The DJ, the equipment, the stage, the materials that we used, building of the stuff, run into millions. I didn't even come to public to demand for that. So, and then all the other stuff that we've done that I can't disclose now, the offices and the individuals that we visited, the petition we've written to some key places. I'm not going to discuss that. They're also there. How much more going to this place, FCID back and forth, all those ones are there. Basically all these things, we have done that without coming to the public. So at this point in time, because of the closeness of this stuff, because I can't guarantee that all this game we're playing, we're going to be only one person has sent a contribution, and it's not going to be enough. So please, integrate me, trust in this process. Let's see what we bring out of it. We have to take advantage of the fact that they want to silence us. They want me to, I can't run this time. All those attempts to say we have petition, send people on social media to make it look like we will take advantage of that. We will take advantage of that. We need to know whoever it is, they must enjoy the publicity they want. It must be in their record that in this justice for Mohbad, they are beginning to go after activists. And that is what we need to let the world know. So whatever any police officer is working with them, I don't give a hoot for now. Let me see what they want to do. But we must take advantage of that. Mobilize enough media there, mobilize enough fans on there. Every justice seeker, we mobilize them, they will be on standby. I go in, Don't worry if I don't come out. The lawyers will do the finishing job. I've got some other activists, they will do the rest of the job, and then we'll take it up from there. But trust me, the noise starts almost immediately before I even enter. The right publicity starts. I have never committed a crime. But whatever it is, we have to take the risk. We have to take the right steps. Intention, no matter. What is your motive? What do you intend to achieve with whatever they want to bring to my front? Trust me, I know I'm calculated with everything I do. Lójú wọn, they will be deceiving them, maybe they want to extort them or they give them false hope. But when we see face to face, wọn ò lè jẹ lọ. Àfi tó bá ṣèkà, àfi tó bá ṣe agbára lò. And that time, the people, the presidency and everybody would have to now say, no, you cannot. So we need every support now. To mobilize the media, it's going to cost. To mobilize and transport some of the fans there, it's important. They have to be around. Not because of anything, but because of the fact that I know that time we, it's not a genuine complaint. It is a complaint, I suspect, just to silence us. And it may be from the people that are flocking social media to say, we must silence or scare this at this stage so that the freedom or whatever they want to achieve. But they must do something that would make the entire authority. In fact, I want to show when the National Security Council will give an order, this madness must stop. They must get the perpetrators of this crime, those two that took Mohbad's life. They must, because everybody is flashing to Mashele towards the election. And it must start now. We have gone to solo protest, we've done solo active one. They must know. We must reawaken the consciousness of the public. Ẹ gbàgbé whatever tó bá ṣe pẹ̀lú mi. Ohun tẹ́mi fẹ́ máa bèrè yẹn, I can be asking it while I'm in there. Any excuse tó bá fi rí, kó fi gbé mi, ẹ má worry. Kò ṣe pé mò ń pè nǹkan burúkú sára mi, but I'm willing to go that route. One on one, whoever tí ó bá jẹ́ wọn lè, they will give me bail, I will go that day. But mi ò fẹ́ kó lọ bẹ́ẹ̀. Kó tó sọ pé ẹ̀kọ́ bail bond káríwó kọ́tẹ̀ tí gbogbo wàhálà ti dé. Whatever it is, we have to take it. It must be connected to justice for Mohbad. The lawyer will, it must be connected. Èmi ò wàhálà pẹ̀lú anybody. Whether anybody tó bá ti jẹ́ ó ní ṣe pẹ̀lú justice for Mohbad, that is what they want to do. Silence us while they are blocking the order of the president. They are already trying to rubbish the order of the president. Some rogue still want to act like the president and the presidency does not matter. It is time for us to take advantage of that day to make that noise and say, what? Who committed such a grievous crime? All of them, they might be charged for treason. If the president gives an order or the presidency gives an order, it must be obeyed. And we must push it to that level. If we about to waste opportunity again, and that's it. Let's take advantage. I prayed for it. Whether by proxy, whether by direct, kó ṣáà ti jẹ́ láti sákù side ọ̀dọ̀ àwọn tó tí wọ́n pé they have a case to answer. It must come from there. I will be very ready for them. Èmi tí wọ́n ti sùn lẹ́lẹ̀ ní títì, mo lọ fẹ́ tẹ́ mi sí tí mi ò ní gbádùn. Tírélà lè wáyé àpá mi, wọ́n lè wáyé mi wọ́n pa wọ́n bẹ̀. So wherever tó bá tiẹ̀ ṣe, ẹ fọkàn balẹ̀. Ẹ ṣáà jẹ́ káríwo yẹn kọ̀ máa lọ pé wọ́n ti tambolo. Oye, ṣe ti ọ̀sán. So lábẹ́ bó tilẹ̀ ń kórí, that's what we need now. Ẹ ṣàwérè ìsìgbó. Òun ló bó ṣàn. So please, I'm going to appeal to you. If you cannot come direct, you can slide into my DM or pick the NGO stuff and let's get this done. We have to plan all this within 4 or 5 days. We have to do it. Ẹ ká tún gbé wọn rìn lápá bẹ́ẹ̀. Come on láti bẹ́ẹ̀. So please, I'm ready to go that route, take that risk on behalf of this, so that the right thing will be done. I'm willing and ready. So please, thank you so much for all you do. So let me drop everybody. Let me drop you guys, or you can drop now. I want to play some games before so that I can douse my tension and raise some fund that way too. So thank you all for coming through. Olateju, Mr. Rahman, Shayo, Adebiyi, Mercy, Oluwadami, President Expander, Fire Force, everybody, thank you for coming through.
Well done.
I appreciate you.
To all my gifters, I am Slim, Eddie Love, all of you. You guys are wonderful. And to all of you that I can't even remember, I appreciate you all this for you. Thank you so much. Thank you. Thank you all for all you do. Thank you so much, Panera. Thank you. Thank you. I am honestly grateful. Ajiola Badmos, thank you so much. Thank you to all our volunteers and donors of Break the Silence Foundation. It shall be counted for you. And just continue to stand by what is right. Please, if I come coming to talk about that stuff regularly, let's show support to this NGO so that we can get ready to face that stuff. If you want to charge to court, we go to court, get lawyers to stand for us quickly, and if we want to go on bail, we go on bail. Just we need that. Ẹ jẹ́ kó gbọ́ pé wọ́n gbé mi. Ẹ jẹ́ kó pariwo yẹn lọ. Sacrifice tí a máa sacrifice yẹn kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ sí mọ́jú yẹn lọ. It's needed. So I'm not backing down, I'm not running for anything. And it's very important for me to even know who is that person. Mo fẹ́ mọ àwọn tó jẹ́. Because you are very important. We must be ready for everything. So let's take advantage of this. Ẹni kó máa wúlò gan. Mi ò dẹ̀ nífẹ̀ẹ́ mi di, ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi yín di. But that is what is needed. Because ibi ta èṣù yẹn gbọ́dọ̀ tì wọ́n. Tó bá dẹ̀ ti tì wọ́n, ti tì wọ́n, ti establish already. It has to come to fore. It has to come to fore. Kò sí pé yẹn kan, we just want to identify find it. No, you were trying to pass, they were using you to persecute, and you cannot ask us not to say that to the public. We will speak and the president will hear us on that day. Mo fi ọlọ́ba búra, ọmọ àgbọ̀ asọ̀rọ̀ kí máa mì. And if that is what they want to enable in this country, then we will know. So we are at advantage now. Ẹ fi wo àwọn onípátápá tó ń tún àdàbà ti lọ bòmíì tó fẹ́ máa tàn yín. Èṣù ló ṣọmọ àgùntàn tó dúró tó òkòkò lójú o. Tó bá ṣiṣẹ́ a lè rí justice o. If you go by ordinary, wọ́n á block everywhere. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn gbọ́dọ̀ bá wọn. Wọ́n gbọ́dọ̀ ṣagbára lò. Fáráò bẹ́jù yẹn lọ. Kò mọ̀ gbàdé ẹ ajá aláṣejù ló gbọ́dọ̀ máa lépa ẹkùn. So let's take advantage of it and God be with us. Mi ò fàdíyà, mi ò sham robbery, mi ò lè lọ life imprisonment. Wọn ò lè dájọ́ fún mi. Whatever it is they want to do, ẹgbẹ̀gbẹ̀ ìṣẹ̀lẹ̀. Even the more I stay with them, the more the publicity that is needed. But we just have to mobilize in advance. We have to get our own people that will be speaking the stuff, and people must be out there to. So, kọ́ lè gbọ́, ó ní àwọn bọ́tì nǹkan tó ti wà nílẹ̀ náà ní ìdí tí ìjà ogun yín sí, àwọn nǹkan tó máa gbé dìde nìyẹn. So ti yẹn. So please show support. Thank you all. Thank you for all you do. Thank you. So you can step down so that I can play some game if I can. Tó bá ti ní rẹ̀ mi. Let me, my but let me just see if I can play Cash Cruise.
Thank you for having me.
How are you?
I'm well, I guess.
Say well, no.
Ó lọ, ó fine, ó ń dùn.
On jollification. Oh yeah, sell again now. Let's go.
Mo ti send it.
Hey,
You guys, let's go.
Family, let's go.
Let's beat him with his plenty views.
Family, let's go.
You guys, don't, let's say that nine people can beat him. You guys don't have to listen.
Yeah. So that is, it's not by numbers, Abby.
Not by numbers.
Okay, now. Family on the times three. It's punishment game, right? First 1,000.
It's not by the
All right.
It's punishment game, yes.
Yay.
It's punishment game. Oh, I'll punish you like crazy. Thank you.
I the guest book. Family, let's work on the times three. Let's work on the
I'm seeing you guys. Say yes.
Triple speed. Ah.
It's a punishment game. Okay.
Yay. Ah, I win this smoke.
Mercy, thank you, God. Thank you so much. Kẹtẹrẹ fi embarrassment yín, kẹtẹrẹ fi mọ sí jẹjẹjẹjẹ kí rọra lù yín kẹsì máa sọ̀rọ̀. Ẹ fúnra yín ẹ wá bíbá yìí torí pé ẹ ní views àbí 200 views ṣẹ́rọ̀ bí i views. Ẹ mọ̀ pé tó bá ń ṣe fíìmù lè máa wọ́n gbọ́ pé àwọn èèyàn 120 tí wọ́n fíìmù mi, inú yín máa dùn. Orí TikTok ọ̀hún lo views lórí TikTok, coin ló máa ń lò. So torí pé ẹ̀rọ bẹ́ẹ̀ ní views, ẹ sọ pé punishment game. Tí bá fẹ́ kẹ́ sọ̀rọ̀ bíbá yìí throughout 10 games, ẹ lè sọ ṣíṣe, ẹ lè sọ nada. Fúnra yín ẹ sáré sọ pé punishment game. Ó dà pé ẹ fẹ́ sọ̀rọ̀ lé ní àbí. Oh, God, thank you so much. Misty, thank you so much. Ice Boy. Ice Boy, thank you so much. Thank you so much. Ẹ wá wo, ẹ wá wo bí tẹ bá rí. Hey! Only they can see it. You guys, five roses. You need five roses. Can you drop five roses?
Yẹn Wallah.